Never too late. Huh. Wait a minute, pause for the action. Think about it, calm, regulation. We just wanna rock all night. No need to be uptight. Together we could cut crime. Yeah, we're brothers, sisters. Say no to killing, murdering, taking of life is just sickening. We gotta stop it. Yeah, brothers, we gotta stop it. Yeah, one time.
Olúwa kó fọ̀nà wá o nílé ayé. Bàbá lókè kó bójú wọlé kó ṣàánú wa. Káwọn ọmọ yìí kàn yé para wọn mọ́ o nílùú London. Father, give us the grace to start loving each other. Cancel the spirit of death in London. Kó ṣàánú wa. Give us the grace, give us the grace, give us the grace.
Say Rico. It's only you, Baba. It's only you, Baba. Oh, you show us the way. All these senseless killings, we get us all no way. Let's come together and work together in love. Ah, say no to killing. Say no to killing. Say no to bullying. Say no to gun crime. Say no, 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 no. We need your help, Baba. Oh yeah, oh yeah.
BDK in the building. D to the A to the E to the L. Cross Records.
Come on now. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti jẹun sókè. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti lọ mọ́ wọn lọ́wọ́. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti sún. Yes o.
BDK.
Látọjọ́ táláyé ti dáyé làwọn èèyàn ti ń jáyé. Kí n tó dáyé làwọn èèyàn ti ń ṣayé. Leave me alone, make I live my life. Orí mi máa jẹ́ ń jayé aláyé, máa jayé orí mi, mi ò rán wọn níṣẹ́. I go live my life like no tomorrow. Mo ti sún síwájú. Mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti move on. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti move on. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti move on. Ọmọ ti move on. Yes o. Èmi ni wetin happen, kí ló ṣẹlẹ̀ yìí? Forget your sorrow, ká wọlé ká lọ wà mọ́ gbókò wà mọ́ gbàgbé ká gbọ́ mi sí mọ́jọ ẹ̀ dáadáa ká jọ gbéra wa ṣọlẹ̀ káríra wa fín. Shake your shankolo dance for me. Shake your shankolo dance for me. Kó dàbí tí ilẹ̀kẹ̀ ní kí a mọ̀ sá kó yá sún bèbè sókè dájọ́. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti move on. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti move on. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti sún. Yes o.
Mo ti lọ mọ́ wọn lọ́wọ́ yé. Abẹ́rẹ́ ti lọ kọ́nà òkun tó di, mo ti lọ mọ́ wọn lọ́wọ́ yéye.
Bàbá mi báwo ló ṣe jẹ́ bá bèbí ẹ mọ́ra òun tàbá fi sílẹ̀ lẹ́nu ẹran tó. Ìwọ kọ́ ló máa kọ́kọ́ ní ìṣòro. Bẹ̀tà kú yọ tẹ́ǹpà kó jayé orí ẹ̀ kó yá sún síwájú. Kó má sọ̀rọ̀ rẹ̀ dáadáa.
Adágún
Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti move on. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti move on. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti move on. Yes o. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti move on. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti move on. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti move on. Yes o.
BDK.
Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti move on. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti move on. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti sún.
Ọmọ ti sún.
Yes o.
Ọmọ ti sún. Mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Abẹ́rẹ́ ti lọ kọ́nà òkun tó ti ń jẹ́. Ọmọ ti sún.
BDK in the building. D to the A to the E to the N. Cross Records.
Come on now. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti jẹun sókè. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti lọ mọ́ wọn lọ́wọ́. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti move on. Yes o.
BDK.
Látọjọ́ táláyé ti dáyé làwọn èèyàn ti ń jáyé. Kí n tó dáyé làwọn èèyàn ti ń ṣayé. Leave me alone, make I live my life. Orí mi máa jẹ́ ń jayé aláyé, máa jayé orí mi, mi ò rán wọn níṣẹ́. I go live my life like no tomorrow. Mo ti sún síwájú, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti move on. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti move on. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti move on. Ọmọ ti move on. Yes o. Ebi mi wetin happen, wetin ṣẹlẹ̀ yé. Forget your sorrow, ká wọlé ká lọ wà mọ́ kókó wà mọ́ gbà mí ká gbọ́ mi sí mọ́jọ ẹ̀ dáadáa ká jọ gbéra wa ṣọlẹ̀ káríra wa fín. Shake your shankolo dance for me. Shake your shankolo dance for me. Kó dàbí tí ilẹ̀kẹ̀ ní kí a mọ̀ sá kó yá sún bèbè sókè jọjọjọ. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti move on. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti move on. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti move on. Yes o.
Mo ti lọ mọ́ wọn lọ́wọ́ yé. Abẹ́rẹ́ ti lọ kọ́nà òkun tó di mo ti lọ mọ́ wọn lọ́wọ́ yéyé.
Ọmọ mi báwo ló ṣe jẹ́ bá bèbí ẹ mọ́ra òun tàbá fi sílẹ̀ lẹ́nu ẹran tó. Ìwọ kọ́ ló máa kọ́kọ́ ní ìṣòro. Ìrẹ́ta kú yọ tẹ́ǹpà kó jayé orí ẹ̀ kó yá sún síwájú. Kó má sọ̀rọ̀ rẹ̀ dáadáa. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti move on. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti move on. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti move on. Yes o. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti move on. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti move on. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti move on. Yes o.
BDK.
Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti move on. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti move on. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti sún, ọmọ ti sún, Yes o. Ọmọ ti sún.
Mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Abẹ́rẹ́ ti lọ kọ́nà òkun tó di jẹ́. Ọmọ ti sún.
Ẹni ìjọba bá ní ìpèrè lọ́kùnrin. The downfall of a man is not the end of his life.
Cross Records.
When there is life, there is hope. Wèrè tún síwájú mọ́ lọ àìní àyè.
BDK.
Blim, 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 blim. Everybody dey call. Thank you.
Skinny D, skin, skin, skinny D, ta ló ní skinny D, skin, skin, skinny D, ìdí ló ń lò skinny D, skin, skin, skinny D, ẹ wá wo skinny D, skin, skin, skinny D, níbí ni màá kú sí.
I enter club one night with my friend. I see this babe wey dey dance by herself. Bakassi wey I see make my eye dizzy. No be shayo na the akpo make me dizzy. I come tanda proper, look am well. Tell my friend say ohun tí mo rí ẹ orí kẹ́.
Skinny D, skin, skin, skinny D, ta ló ní skinny D, skin, skin, skinny D, ìdí ló ń lò skinny D, skin, skin, skinny D, ẹ wá wo skinny D, skin, skin, skinny D, níbí ni màá kú sí.
Omo, wetin you design, kí ló ń ṣẹlẹ̀? The Lord is good to you front and back. Which kind Bakassi I go call this one? Ṣé na ìdí òro àbí na ìdí òsè? Ìdí apẹ àbí na ìdí àràbà? Ìdí ìrókò àbí na ìdí ìsàlẹ̀? Ìdí tìró àbí na ìdí ìlẹ̀kẹ̀? See me see trouble, which one be this now?
Skinny D, skin, skin, skinny.
Ló ní skiligi, skin skin skiligi, ìdí ló ló skiligi, skin skin skiligi, ẹ wá wo skiligi, skin skin skiligi, níbí ni màá kú sí.
Níbí ni màá kú sí wàláì tàlà. Na there I go dey save my money, I don't care. O ní láti bá mi délé náà, má jẹ́ ń gọ̀ ọ́. Bá mi délé náà. Ilé mi ọ̀. Mo gbọ́dọ̀ feel ẹ̀, touch ẹ̀, gbẹ̀yìn wọlé, kí n tupá jùsẹ̀ kí n di Mario síbẹ̀. Whatever you say man, níbí ni màá kú sí.
Skiligi, skin skin skiligi, ta ló ní skiligi, skin skin skiligi, ìdí ló ló skiligi, skin skin skiligi, ẹ wá wo skiligi, skin skin skiligi, níbí ni màá kú sí. Skiligi, skin skin skiligi, ta ló ní skiligi, skin skin skiligi, ìdí ló ló skiligi, skin skin skiligi, ẹ wá wo skiligi, skin skin skiligi, níbí ni màá kú sí. Skiligi, skin skin skiligi, ta ló ní skiligi, skin skin skiligi, ìdí ló ló skiligi, skin skin skiligi, ẹ wá wo skiligi, skin skin skiligi, níbí ni màá kú sí.
BDK.
Ẹ̀fúráìlẹ̀.
Cross Records. BDK.
Ẹ̀fúráìlẹ̀.
BDK in the building. D to the H to the E to the L. Cross Records. Come on now.
Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Yes o.
BDK.
Látọjọ́ táláyé ti dáyé làwọn èèyàn ti ń jayé. Kí n tó dáyé làwọn èèyàn ti ń ṣayé. Leave me alone, make I live my life. Orí mi máa jẹ́ ń jayé aláyé, máa jayé orí mi, mi ò rán wọn níṣẹ́. I go live my life like no tomorrow. Mo ti sún síwájú, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Yes, so. Èmi ni wetin happen, wetin do you? Forget your sorrow, ká wọlé ká lọ wà mọ́ kókó wà mọ́ kàmé ká gbọ́ mi sí mọ́jọ ẹ̀ dáadáa ká jọ gbéra wa sọ́lẹ̀ káríra wa fi. Shake your shankolo dance for me, shake your shankolo dance for me, kó dàbí tí ilẹ̀kẹ̀ ní kí a mọ̀ sá kó yá sún bèbè sókè jọjọjọ. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Yes o.
Mo ti lọ mọ́ wọn lọ́wọ́ yé. Abẹ́rẹ́ ti lọ kọ́nà òkun tó di, mo ti lọ mọ́ wọn lọ́wọ́ yéyé.
Bàbá mi báwo ló ṣe jẹ́ bá bèbí ẹ mọ́ra òun tàbá fi sílẹ̀ lẹ́nu ẹran tó. Ìwọ kọ́ ló máa kọ́kọ́ níṣòro. Bẹ̀tà kú yọ tẹ́ǹpà kó jayé orí ẹ̀ kó yá sún síwájú. Kó má sọ̀rọ̀ rẹ̀ dáadáa.
Adágún
Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè.
Ọmọ ti mú bọ̀.
Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́.
Jayé orí mi.
Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́.
Ṣayé ayé mi.
Yes o. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú.
Mo ti lọ, mo ti lọ
Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́.
Mo ti sún.
Yes o.
BDK.
Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́.
Ọmọ ti sún, ọmọ ti sún, ọmọ ti sún.
Yes o.
Ladies and gentlemen, thank you for actually tuning in tonight. We're so sorry that we actually started late. Actually, some logistics problems, you know, as we can talk about every single time. In diaspora, we have some logistics problems and everything, but we thank God we're back up now and things is up and running. Thank you for waiting. God bless y'all. I'm taking this opportunity to thank my sister, Afinimana Tukbarada. She was here last week, Thursday, and it was like off the hook. And it's good to have you around here in the house alongside TK Ham over here in the Nigerian entertainment world in the diaspora last week, Thursday. Afinimana, thank you for creating time to come into the studio to actually speak to your fans and family on this program. Thank you. God bless you. Having said that, every Thursday we live from 9 o'clock to 11 o'clock every Thursday. Nigerian Entertainment World in the Diaspora is going to be right at you every Thursday. It's right here. And I know you guys are actually enjoying this program. That's why we want your help. We want your support to keep this program going. Because if you help us, we're going to have the power and the energy to keep this program going. So we need people to place adverts. We need people to actually support this program and be there for us and to keep this program going. And I know God is going to bless you abundantly. This is your brother, your humble person, TK Ham in the house. Every Thursday I'm going to be here talking to you alongside other artists about what we're going through in the diaspora, in the entertainment world. So just keep it locked in, because if it ain't broken, don't fix it, like I keep saying. It's getting bigger and bigger every single time. Now, let me tell you something. If you miss this program on the Thursday night and you want to watch it again, you can actually see it on my fan page, TK Team Connections Music, or you can actually go onto my actual page, My War Team Connections Music. You can watch it over there, or you can come to my website, www.teamconnectionsmusic.blogspot.com. You can watch it there, or you can actually go on YouTube, Team Connections Music, and on channel, and you can see everything. But if you want to watch us live every Thursday from 9 o'clock to 11 o'clock, you can watch us on Facebook, Noble International Magazine. You can see us live on Noble International Magazine on Thursday from 9 o'clock to 11 o'clock. You can actually watch us live on YouTube, you know, Noble People TV on YouTube. You don't even have to be on Facebook to watch us. If you have a YouTube and you are actually connected to the internet, you can watch us live on Noble People's TV on YouTube, and it's going to be live. Or if you don't want to do that, you can go to www.noblepeoplemedia.org and you can watch us live as well on that channel. Having said that, I need to take some time to actually to advertise some businesses or people that have actually been supporting us to keep this program going. I have to say thank you all for actually supporting Nigerian Entertainment World in the diaspora. First of all, I'm going to have to speak about Bolanle Fashion Designer. She's actually based in Peckham Rye, Unit 24, Sky Shopping City. That's where it's based in Peckham Rye. You know, you can go there, London South East 15 4ST. Bolanle Fashion Designer. She's at Unit 24, Sky Shopping City. You can go there any time of the day, and she's actually specialized on men and women Afro-Caribbean dresses. You know, she does tailoring materials, quality textiles, and fabrics. If you want to enjoy yourself, you can just go there. Ẹ̀yin tèmi, mo ń sọ fún yín, mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àsìkò tẹ́ filẹ̀ fún wọn. Ojú tẹ́ fi ń gbọ́ mi, ojú tẹ́ fi ń rí wa ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ọ̀sẹ̀ẹ̀sẹ̀ lẹ́ ó máa rí wa o, a ó máa bá yín, ẹ̀yin ó sì máa rí wa. Iṣẹ́ wa ò ní bàjẹ́, iṣẹ́ wa ò ní di iṣẹ́ oníṣẹ́, owó wa ò dẹ̀ ní dòwó lówó. Èní la tún dé yìí o, ọ̀sẹ̀ẹ̀sẹ̀ lẹ́ ó máa rí wa ní dédé agogo 9 ní alẹ́ títí di agogo 11 lẹ́ ó máa rí Nigerian Entertainment World in the Diaspora. Àmọ́ máa gbé ètò ìwá fún yín. Ẹ jọ̀wọ́, bẹ́ẹ̀ ṣe ń wà lọ́sẹ̀ẹ̀sẹ̀, a ní ìrànlọ́wọ́ yín láti lè support iṣẹ́ wa, kí iṣẹ́ wa kó lè máa tẹ̀síwájú, kó má di pé bàtà bá sáré dé ìgbà kan tó máa wá rẹ̀ wá láti lè máa sáré. Ẹ jọ̀wọ́, ẹni tó bá fẹ́ ṣe ìpolówó ọjà, àbí tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ọjà yín, àbí tó bá fẹ́ báwọn èèyàn jíròrò lórí ọjà yín, àbí lórí àwọn nǹkan tó bá fẹ́ ṣe, ẹ kàn sí wa lórí Nigerian Entertainment World. Àwọn lè gbé síta fáwọn ènìyàn. Mo mọ̀ pé ètò yìí ó ti lọ káàkiri, àwọn ènìyàn ń gbọ́ wa nílùú Amẹ́ríkà, nílùú Nàìjíríà, nílùú Germany, nílùú Holland, gbogbo káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń wò wá lọ́sẹ̀ẹ̀sẹ̀ ní aago 9 sí aago 11. A dúpẹ́ lọ́wọ́ yín o, iṣẹ́ wa ò ní bàjẹ́. Lórí ètò yìí, Màmá Ìjẹ̀bú ó ní ká sọ fún yín, Tẹ́ bá ń wá oúnjẹ tó ta lẹ́nu tó yí bọ́bọ́, tó ṣe pé iyọ̀ dùn ata dùn, ẹ lọ sọ́dọ̀ Màmá Ìjẹ̀bú Foods. Ìkòkò Idẹ ni wọ́n ń pe ètò yìí lórí oúnjẹ tí mò ń sọ yìí ní oúnjẹ, ètò oúnjẹ ni mò ń sọ. Tẹ́ bá fẹ́ ṣètò oúnjẹ, ẹ lọ rí Màmá Ìjẹ̀bú. Ìjẹ̀bú rẹwà. Oní tẹ́ bá fẹ́ jẹ oúnjẹ Ìjẹ̀bú, ẹ lọ sí unit 18, 137 to 139 Rye Lane, Peckham, South East 15 4SD. Shopping center náà ni wọ́n wà o. Tẹ́ bá ti lọ sí shopping center yìí, ẹ lọ sí unit 18, ẹ ó rí oríṣiríṣi oúnjẹ tẹ́ bá fẹ́ jẹ. Èyí tẹ́ bá fẹ́, ẹ kàn sí wọn níbẹ̀. Màmá Ìjẹ̀bú, oríṣiríṣi. Ó bá jẹ́ ayamáṣe lẹ fẹ́ ni pẹ̀lú white rice ni o, ẹ lọ síbẹ̀. Tó bá jẹ́ ẹ̀fọ́ rírò lẹ fẹ́ pẹ̀lú ẹ̀gúsí, ẹ lọ síbẹ̀. Ó bá jẹ́ mọ́ínmọ́ín, jollof rice, assorted meat, assorted fresh fried fish, tẹ́ bá tún fẹ́ àsáró, gbogbo nǹkan tí ẹ bá fẹ́, ẹ lọ sọ́dọ̀ Màmá Ìjẹ̀bú. Màmá Ìjẹ̀bú, Màmá Ìjẹ̀bú, Peckham ni wọ́n gbé wà, unit 18, 137 to 139 Rye Lane, Peckham. Ladies and gentlemen, I keep saying this is TKM in the house. If you want to buy all your food stuff, go to Mama Ijebu in Peckham, Unit 18, 137 to 139, Peckham Rye Lane, London SC 15 4ST. And again, KGC, Kingdom Gift Center. KGC, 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 Kingdom Gift Center. That is a place that if you want to buy all your prayer materials, clothes and candles and Bibles and everything that has to do with prayer, church stuff, go to Kingdom Gift Center. They're actually on 208 Rye Lane, Peckham, London, SC15 4NL. If you go down to Peckham Rye Lane, KGC, you can get all your product that you actually want that actually deals with church, prayer, garment, incense, and Bibles, whatever you want that has to do with church. Go to KGC, Kingdom Gift Center. You can get everything there. Those are the people that I'm going to be talking about tonight that actually advertise the product on this program, and they've been supporting us for so long. God bless you, and I keep saying, if you ain't broken, don't fix it. Now, tonight, I've got a great artist. You actually watched the video at the beginning of this program. He's a great artist. He's done a great work. He's done a great job, and his effort in this entertainment world is actually sky high. But at the end of the day, we don't have no support from people out there. So we actually bring it, like I keep saying, our motto is bringing celebrity close to you. So I'm bringing this person close to you. So you're gonna have the chance to actually ask him questions. You're gonna have the chance to actually know who this person is. He's been in the entertainment for so long. I ain't gonna tell you the name. When he comes on this program, he's gonna tell him himself. He's going bigger and bigger every single day. Like I keep saying, this is TKM in the house. I'll be right back at you very soon. Don't go away. Don't touch the dial. TKM will be right back. Holla at your boy.
Ẹ̀fúnra ilẹ̀.
BDK in the building. D to the H to the E to the N E. Cross Records.
Come on now. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti jẹun sókè. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti lọ mọ́ wọn lọ́wọ́. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti move on. Yes o.
BDK.
Látọjọ́ táláyé ti dáyé làwọn èèyàn ti ń jáyé. Kí n tó dáyé làwọn èèyàn ti ń ṣayé. Leave me alone, make I live my life. Orí mi máa jẹ́ ń jayé aláyé, máa jayé orí mi, mi ò rán wọn níṣẹ́. I go live my life like no tomorrow. Mo ti sún síwájú. Mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti move on. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti move on. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti move on. Ọmọ ti move on. Yes o. Èmi ni wetin happen, wetin do you? Forget your sorrow, ká wọlé ká lọ wà mọ́ gbókò wà mọ́ gbà mí ká gbọ́ mi sí mọ́jọ ẹ̀ dáadáa ká jọ gbéra wa sọ́lẹ̀ káríra wa fín. Shake your shankolo dance for me. Shake your shankolo dance for me. Kó dàbí tí ilẹ̀kẹ̀ ní kí a mọ̀ sá kó yá sún bèbè sókè jọjọjọ. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti
Sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti mú bọ́. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti mú bọ́. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti mú bọ́. Yes o.
Mo ti lọ mọ́ wọn lọ́wọ́ yé. Abẹ́rẹ́ ti lọ kọ́nà òkun tó dí, mo ti lọ mọ́ wọn lọ́wọ́ yéyé.
Àbá mi báwo ló ṣe jẹ́ bá bèbí ẹ mọ́ra òun tàbá fi sílẹ̀ lẹ́nu ẹran tó. Ìwọ kọ́ ló máa kọ́kọ́ ní ìṣòro. Bẹ̀tà kú yọ tẹ́ǹpà kó jayé orí ẹ̀ kó yá sún síwájú. Kó má sọ̀rọ̀ rẹ̀ dáadáa. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti mú bọ́. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti mú bọ́. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti mú bọ́. Yes o. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti mú bọ́. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti mú bọ́. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti mú bọ́. Yes o.
BDK.
Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti mú bọ́. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti mú bọ́. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti sún.
Ọmọ ti sún.
Yes o.
Ọmọ ti sún. Mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Abẹ́rẹ́ ti lọ kọ́nà òkun tó ti ń gbé. Ọmọ ti sún.
Ẹni ìjọba bá ní pẹ̀rẹ̀ lọ́kùnrin. If that fall of a man is not the end of his life.
Cross Records.
When there is life, there is hope. Wèrè tún síwájú mọ́ lọ àìní àìní.
Ẹ̀fúnra ilẹ̀.
BDK in the building. D to the H to the E to the N. Cross Records.
Come on now. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti jẹun sókè. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti mú bọ́. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti mú bọ́. Yes o.
BDK.
Látọjọ́ táláyé ti dáyé làwọn èèyàn ti ń jayé. Kí n tó dáyé làwọn èèyàn ti ń ṣayé. Live me alone, make I live my life. Orí mi máa jẹ́ ń jayé aláyé, máa jayé orí mi, mi ò rán wọn níṣẹ́. I go live my life like no tomorrow. Mo ti sún síwájú. Mo ti lọ mọ́ wọn lọ́wọ́.
Mo ti lọ mọ́ wọn lọ́wọ́.
Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti mú bọ́. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti mú bọ́. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti mú bọ́.
Ọmọ ti mú bọ́.
Yes o. Èmi ni wetin happen, wetin ṣẹlẹ̀ yìí. Forget your sorrow, ká wọlé ká lọ wà mọ́ gbókò wà mọ́ gbà mí ká gbọ́ mi sí mọ́jọ ẹ̀ dáadáa ká jọ gbéra wa ṣọlẹ̀ káríra wa fi. Shake your shankolo dance for me. Shake your shankolo dance for me. Kó dàbí tí ilẹ̀kẹ̀ ní kí a mọ̀ sá kó yá sún bèbè sókè jọjọjọ. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti mú bọ́. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti mú bọ́. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti sún bọ́. Yes o.
Yo, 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 yo. You can see my swag coming down at you right here, the TKM alongside my brother here. Like I keep saying, he's getting crazy over here in the house. He's getting loud, he's going crazy, he's going hot. I've got my brother, my colleague in the business right here that wants to talk to you. And we doing the swagalicious style, you know what I'm saying?
Yeah.
Now, I'm going to tell you something, right? Before I actually go ahead and what we're going to be talking about, I want him to tell you who he is. My brother, how you doing?
Yeah, I'm good, boss. Boss, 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 boss at the top.
You know, it's good to have you here tonight. You know, everybody's been waiting. Who's this person I'm bringing down?
Yeah.
They saw the flyers, they saw the name. But I want you to tell people who you are.
Well, my name is BDK. People knows me as Bode. My surname is Adesegun. I'm a Nigerian from Ogun State. And yeah.
Right. He's a Nigerian like me, and we've gone a very long way in this industry.
But I'm gonna tell you something. It's called BDK. I'm called TKM. And people keep asking me every single time what's the meaning of TKM, and I tell them the meaning of TKM is Team Connections Music. That's what TKM stands for. So when you hear TKM all the time, you understand it's Team Connections Music. So I'm gonna ask you something.
Yeah.
What is BDK?
BDK is my name anyway. And the meaning of BDK is Bode, Dotun, Kayode.
Mm-hmm. Mm-hmm. All right. So you put all the three names together.
Yes, exactly.
BDK, Dotun, Buddy, and Coyote.
Yeah. Yeah.
Right? Oh, sorry. I'm actually saying it in the English way.
It's cool.
Coyote. I'm not going to say Coyote.
It's cool. It's cool.
I'm going to say Coyote. Right?
Yeah.
I'm really sorry for you viewers that keep thinking, this is a Nigerian guy speaking like someone that doesn't understand Nigerian language. I do understand Nigerian language, but sometimes you get carried away when you speak English.
Mm. So yeah, exactly.
Do you understand? And that was why I say Coyote, because that's what people say, Coyote. They don't call us Coyote. They never call us Coyote.
Yeah. Yeah.
Right. BDK, BDK, BDK.
Yeah.
Someone just came on now, Finimana Lulua Togbara, that says, BDK, we love you. Everybody loves you around town. Lero Lua is actually looking at us live on this program.
Yeah.
Lero Lua says BDK1.
Yeah. Peace, bro.
Thank you very much, Afinimana Lulua.
Peace, bro. One love.
She says, TKM, well done, sir. Thank you very much, my sister. God bless you. Having said that, you've been in this industry for so long.
Mm.
But before we actually talk about the industry, I want to talk to you as Buddy, right?
Mm, yeah.
I want to talk to you as Buddy first. Then we'll go along, we keep carrying on, then we'll come down to BDK. But before we get to BDK, we know you started your life, your journey and everything in this world.
Okay. Mm.
Where did you start it from? You started here or in Nigeria?
I started in Nigeria. Started in Nigeria.
Okay, you that means you grew up in Nigeria, right?
Exactly.
Before we go ahead, people want to hear your voice. Give us a song. People just want to hear your voice. I'm not talking about the hip hop style because we need to know what kind of style you play.
Oh, well, this question comes up about 2, 3 days ago. Someone was asking me through my social media, like, are you a gospel artist?
Okay. Yeah.
Then I replied back, I said, well, I'm an artist and I operate in various styles, as in various diversity.
Yeah. Mm-hmm. Yeah.
So whatever comes to me, I can actually tackle it and do something about it.
But yeah. We're gonna come to that, right?
Yeah.
Because when I started my musical career, people call me Shayo because my style is like people come down and drink and like drink and Shayo and drink and just dance and enjoy and everything.
Mm. Mm-hmm. Exactly. Mm-hmm. Enjoying themselves. Yes, yes, yes.
But along the line, I changed my style because I have a dream, I have a vision that I want to be a gospel artist.
Mm.
So later on, I changed to gospel. But I still play my I like music, but it's in gospel style, not like the way I used to sing before.
Exactly. Mm-hmm. Gospel, yes. Before, yeah.
Right. That was the reason why I asked you what kind of style do you sing? I know you can diversify and play different style.
Yeah. Well, so far so good. I've been doing hip hop, but on stage, I'm a different person entirely.
Okay. Yeah.
I go straight to juju and mix with hip hop.
Okay. Juju. Hmm. Okay. Okay. Ẹ já wa lọ sí jùjú wa ń sìn afẹ́ padà sí Yorùbá wa tó lọ sọ pé jùjú ní kíni bàbá wa ń kọ. Ẹ fún wa lórí jùjú kan kákò tiẹ̀ gbọ́ káwọn èèyàn tiẹ̀ rí gbọ́ pé ẹni yìí o kéṣekéṣe ni o kàṣàkàṣà sì ń bọ̀ kàṣàkàṣà ní kíni bàbá kéṣekéṣe kọ́ tiẹ̀ mọ̀ pé yìí gan jùjú yẹn ó wà lẹ́nu ká tó wá bọ́ sórí BDK. Ẹ já kọ́ lọ sí jùjú yẹn náà káwọn èèyàn rí wa gbọ́.
Juju yẹn náà. Okay. Ṣé juju tẹ fẹ́ ti tọ̀dọ̀ mi ní àbí?
Èyí tó bá ti wá sí ẹ̀kọ́ èyí tó bá ti wá sí káwọn èèyàn tiẹ̀ gbọ́ kán tiẹ̀ gbóyin pé BDK rèé o kì í ṣe fake one mo gbé wá.
Okay. Mm.
Torí àwọn èèyàn ti ń gbóhùn yẹn wọ́n dẹ̀ wá ń rójú kan mo sọ pé BDK lélẹ̀ wá ní ọ̀rọ̀ kí ni ẹ̀jẹ̀ á gbóhùn ẹ̀ tó bá jẹ́ pé lóòótọ́ ni àfẹ́ mọ̀ bóyá ẹ̀yin ni.
Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, mo dúpẹ́. Hallelujah. Hallelujah. Orí burúkú kì í ṣe tèmi ò, mo wá ṣọpẹ́. Hallelujah. Hallelujah. Àyànmọ́ mi kò sẹ́ni tó lè yí padà. Ẹlẹ́dàá mi yé mo bẹ̀ ọ́ yé. Àyànmọ́ mi látọwọ́ Olúwa ni. Ẹ̀dá ayé kan kò lè ṣí mi nípò padà. Ẹlẹ́dàá mi yé mo bẹ̀bẹ̀ yé.
Ẹlẹ́dàá mi gbé mi lékè ayé.
You see, ladies and gentlemen, he sings juju, he sings hip hop, he sings high life, he sings everything because he diversifies. He actually sings soukous and he actually sings makossa.
Mm,
He sings a lot of style.
mm,
Whatever he wants to sing, he can actually sing it. Okay, we're gonna come to your musical career, but before we come to your musical career, I just want people to have a taste of your voice.
yeah.
That's the reason why I asked you to sing first.
You asked me to sing, yes.
You know, but you're gonna go back to that and sing for people to listen to you properly.
Mm,
But before we get to that, I want people to know who you are, how you started your life. Now, you were born in Nigeria, right?
exactly.
Where in Nigeria?
Son of the soil. I was born in Surulere, Itire.
Hmm. Okay. You were born in Nigeria, in Surulere, and you schooled where?
Yeah. Yeah, I started my second primary school in Surulere.
Okay. Okay.
That was Erin Osho Primary School.
Okay.
And then my dad then got his house, I mean his own house. He built his own house in Ikotun.
Yeah.
So we have to move to Ikotun.
Okay.
So from there, I went to Ikotun Community Primary School.
Okay.
So from there, I finished second primary school and went to Igando Community, Igando Secondary School.
Okay. Okay.
Then immediately after I finished the secondary school, then my dad wants me to do music.
Mm-hmm. Okay.
So it's
Okay. Why did they want you to do music, if I may ask?
I think my dad likes seeing people playing the church organ, just the organ.
Instruments. Okay.
You know, my dad is he goes to Orthodox Church, which is the African church.
Okay.
So he likes it. He likes the organ, the way it sounds, the way they play it with the full pedal like that.
Okay. Okay. Okay.
So, but he couldn't play it.
Okay.
So he asked me to actually go and learn. Then I was like, no, Dad, I don't want to learn this.
Okay.
Mi ò fẹ́ kọ́ṣẹ́ ọwọ́, mo kàn fẹ́ lọ, mo fẹ́ wà lọ́fíìsì kí n máa fi bírò kọ̀wé, kí n máa sọ pé, hey, wọ́n tiẹ̀, hey, wọ́n bẹ̀ yẹn, hey, that's what I want.
Mm.
My dad said, this will not stop you from becoming what you want to become in life. It's just a music.
Mm-hmm.
It's just an idea. You can have it. You can even have one in your office in one side.
Yeah.
When you are bored, you just go there and relax. I refuse.
And play. Mm.
But he took his ground as a father and he said, I'm your father and you have, so by fire, by force, I learned how to play the piano.
Mm.
And that was how the journey started.
Okay.
So
So you actually went to after secondary school, music school.
I went to the music school. After finishing from the music school, then I started playing with other artists.
Okay. Okay.
You know, I get so much into the music school that I mean into the music through the school.
Music school. Okay.
So I get so much into it that I don't even want to go further. But when I came to UK, I actually went to Lewisham College to do apprenticeship for 18 months.
Yeah. Okay. Okay. What is it about?
It's about construction, building and stuff like that. It's not. It has nothing to do with music anyway.
So if I want to build a house now and I want to redecorate, I can actually call you to redecorate my house or refurbish and then like an
Yes, yes, yeah, exactly. And that's for you because I'm beginning to like want to get out of that job. You know, face my music career properly.
okay, music career.
Yes.
Okay, so you went into construction, DIY kind of thing as apprentice, right?
Mm-hmm.
And after that, you started working as that.
Mm-hmm.
And when do you decide to go off that and play music?
Could you come again with the?
Like you went to school, learn about DIY, about construction and refurbishment and everything.
Yes. And so yeah, exactly. Yeah, yeah, yeah.
And when do you were you doing were you still doing your music then, or you were actually concentrating on construction?
I was doing music then. I was doing music. In fact, to some people, it's kind of difficult for them to understand that. How do you manage the two things together? It's two different things. How do you cope? How do you manage? And I just said to them, when I can leave the building work at any time for music. If I had a call now or anything for music, I'm going.
Yeah.
Nothing stopped me because that's my main thing.
Hmm. Your Main calling.
My main calling, yes.
Okay, so you actually mix both together and everything, and you okay.
Yeah.
If I have to go back,
Yes.
and I'm going to ask you a lot of questions, so don't mind me asking you a lot of questions.
Mm-hmm. It's fine. No, no problem at all.
But before we go ahead, I'm going to have to thank Benedicta Paul. It's a BDK Aladino Dino, whatever, I don't know what that is. You know, I don't know what Aladino Dino D, Aladino D, I don't know what that is. You know, but right, Benita says that.
I understand. I understand.
I don't know what that means. And okay, Oluwalosefumi says Ọ̀nà kan ò wọjà. Then my chief Noble Magazine says Ọmọ àdúgbò mi. That means you kind of relate, kind of like the same environment.
No, it's the same area.
You grew up in the same area.
Yeah.
And Kenny Joker Entertainment, Kenny Joker Entertainment, working on this program, he says, Equator, thank you very much.
Yeah. Big boss.
God bless you.
Big boss.
And Benedicta said, Bros, I beg, come out the glass, may we see road. Okay, that means they want to see our face. This is our face. We're not actually hiding our face, okay? You can see our face now. So I hope you're happy now, Benedicta.
Yeah.
You've seen the road now.
Yeah.
You've seen how things are. We're not hiding our face. We just actually playing and giving out the sweat for you guys to actually know that we can flex the way we want.
Yeah, that we're here, 100%.
Right. Yes. Okay. Now you came to London which year?
2000?
Okay, you came to London in the year 2000 and you went to school, study construction and everything, and you still play music alongside.
Yeah, 2000. Yeah, exactly. Yeah.
But if I may ask you, when do you actually started your musical career as a professional musician?
I started as a professional musician in 1997. 1997, yes.
1997 in Nigeria.
In Nigeria, yes.
Okay, you started your musical career as a professional artist in Nigeria.
That was after the music school.
School. Okay, yeah, I mean that you actually started singing on your own.
Singing. Yes, 1997.
1997. You started singing 1997 in Nigeria, and you have your own band in Nigeria then, right?
Mm, exactly. While I mean, I don't have my own band. Don't let us mix things up. I don't have my own band then, but I was playing with other artists, professional other artists.
Okay. Mm-hmm. Artists. Okay. Okay. So you were actually collaborating with other artists.
Exactly.
You know, you when there's an event, you go in, you perform, and you go out and everything.
Mm-hmm. Yeah, exactly.
Okay, I could understand that.
Yeah.
JP Blessing, welcome up to this program. God bless you for coming in. Kunle Oluwaye or something. He's a nice one, brother.
Yes, boss.
Kunle Oluwaye, okay.
This is the boss.
Yeah, he said, yeah, he said, welcome, brother.
Oluwaye one. Yes, respect.
This is Nigeria Entertainment World in the diaspora, and we're bringing up these things around the world so people can actually understand what we artists are actually going through in the diaspora. Because a lot of people is doing a lot of great job in the entertainment world in the diaspora, and nobody actually noticed them. So I put it upon myself and said, you know what, I need to go downtown and I need to speak to people. I need to see what's happening around town. And when I did that, I realized a lot of artists are actually feeling pain inside them. They couldn't actually speak out because they're going through a lot of pain because they're doing a lot of job and to make this musical industry go wild. But in return, they don't get anything. And people don't recognize them. People don't actually appreciate them. And that was the reason why my motto of the Nigerian entertainment world in the diaspora is bringing UK celebrities close to you.
Mm.
So you can actually put a face to a name. A lot of people keep asking, I had the time that someone was going to have a party and he wants to have someone to come play for them. And when they got there, they were asking, oh, what's the name of the person that sang last Saturday? She didn't even know the name of the person, but that person was really, really good. And she keeps saying, oh, is it this?
Wow.
Is it that? Is it?
Yeah, yeah.
She couldn't place the name because nobody actually knows this person. And he's a very good singer. And she has to call about 12 people before she can actually grab the name. And that is very ridiculous for an artist in London doing a great job and people don't even notice or even know their names.
Mm.
I know a lot of artists got all their banners at the back with their names and contact and everything.
Mm.
But a lot of people are so ignorant, they're not ready to even look at your banner at the back of your stage.
You can't be bothered.
And they're not bothered to actually look at it. And that was the reason why we actually have to get a media of getting our own artists across to their fans and make people to actually see them And know who they are. And that was the reason why this program is actually live, for you guys to actually get the chance to ask them questions and get to understand who they are and the challenges in the entertainment world. But now, BDK, when you came to London, you started the band.
Yes. No, I didn't start my band.
No, you started another band. You started the band in London, though you were actually an artist before.
Yeah. Mm-hmm. Yeah, yeah.
But you started the band in London. Yeah, because you perform on your own now.
London, yes, yes.
You don't perform with people anymore.
Now, yeah. People, exactly.
That was what I mean. Yeah, right.
Yeah, yeah, yeah.
Do you not get what I'm saying?
I got it. I got you.
I'm not saying you started your musical career. I said you started the band.
Yeah. The band, yes, yes, yes.
Yeah, you started the band.
The band.
You set up a band.
Yes, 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 yes.
You know, I should have used that word. When you came to London, you set up a band.
Mm-hmm. The band, yes, yes.
You know, not started a band.
It's well.
You set up a band, right?
Uh-huh. The band, yeah.
And you named the band what?
BDK and the Stars.
Okay, BDK and the Stars, right?
Yeah.
When you came to London, and you've performed in a lot of places, a lot of parties, funerals, and
So many part. Yeah, so many, so many.
weddings and birthdays and everything, housewarming, naming, and everything.
Wedding, birthday, naming. Yeah, yeah.
You know, you've done a great job. You've got around London, and I actually monitored a lot of things that you've been doing in the diaspora, and I feel so bad when people don't actually help, when people don't come out and help.
Thank you.
A lot of people keep saying, "Oh, you're doing a great job."
Mm,
If you're doing a great job, support.
exactly.
You know, that could keep the person the energy to keep going.
To keep going, yeah.
Right. You quoted BDK and the Stars.
BDK and the Stars. Yeah.
Okay, and when you were performing as a Juju artist, right?
Mm-hmm.
What was your national anthem? Because a lot of people have a national anthem when they're performing.
Mm.
You know,
Yeah. My national anthem is Ọlọ́run Àgbáyé.
let us hear it.
Is Ọlọ́run Àgbáyé, ọ̀wọ̀ ni forúkọ rẹ̀.
Oh, okay. See, and song. Okay.
I always open my stage with that.
Okay.
Ìwọ la gbẹ́kẹ̀lé, láì má jẹ́ kójú tiwa. Bí kò ṣe pé ó kọ́lé náà, ó ṣiṣẹ́ ṣe lásán. Wọ́n Alpha àti Omega, rán ìrànwọ́ rẹ̀ sí wa.
You see, now I'm going to ask another question.
Okay.
You were born into the Orthodox churches in Nigeria, right?
Yeah.
But the way you sang, you sang like a C&S church member.
Well, as an artist, you should be able to do. You should be able to sing in every diversion. Like, I would say the reason why it kind of looked like a C&S song is when I came to London, even before I came to London, I've been going to various churches.
Yeah, yeah, yeah,
And you know, when you go to churches, I don't just go to churches for going sake.
yeah.
I go there, then I listen to everything that happened around me.
Sermon and what they're doing.
Then what really inspired me about Cherubim and Seraphim is their songs are so powerful.
So power has got it's got weight.
Their spirit feels song is deep.
It's deep. So yeah,
So that's why I kind of go in that direction.
line.
If I want to do Orthodox church now, I know how to do that one.
Yeah. Praise and worship and all that.
Yes, yeah.
Okay, someone just came up now and said Adama Conte said, "What is the artist's name, please?" So can you tell them again what your name?
The artist's name is BDK. BDK.
The artist name is called BDK for Adama Conte. His name is BDK, Bode Dotun Kayode.
Exactly. Yeah.
That's BDK, that is his name. Adama Conte. Thank you for coming onto the program.
Thank you. Thank you.
Now, we're still going along with what I'm going to ask you.
Yeah. Mm-hmm.
You started going to C&S churches because you like the way the songs are.
Yeah.
The songs is deep and it's got weight, and you feel, oh, this has got a lot of meaning to life and everything around you, and you feel like, yeah, this word is like a prayer.
Exactly.
You know, like I know a lot of Orthodox churches have their own songs and everything, but the way their songs are ain't the way C&S church songs are.
Mm-hmm. Mm-hmm. There's a song that we, yeah.
The songs is really, really deep and it has meaning to whatever that happens to you.
The minutes. Yeah.
And that was the reason why you put it upon yourself to go to C&S church and sing, and you actually from there you get to know
Mm-hmm. Exactly. Mm-hmm.
How to go along.
with the song and everything.
Yeah. Yeah.
But if I may ask you, what church did your dad actually go to?
Yeah. My dad goes to African church. Even up to today, is one of the top men in African church now. Is in the highest rank.
What is the name of the African church?
I mean, when we live in Itire, we go to Emmanuel African Church.
Hmm. Okay.
But by the time we moved to Ikotun, then my dad actually organized his own, which they call Ikotun African Church because it's the only one, it's the only African church in Ikotun.
Hmm. Okay. Okay. Okay.
So, and he is the Baba Jonah of the church.
Okay. Church.
Yes,
Okay. So he like heads the church, like shepherd in charge, like leader in charge.
yes, yeah, exactly. Yes, in charge.
I kind of put it like that.
Yes, yeah.
Okay. And that's the kind of church that you actually grew up with, and you actually understand the doctrine and the way of life in that church.
Grow up from. Yeah, exactly, exactly.
But because you came to the United Kingdom, and when you got to the United Kingdom, you went to Siana's church and you actually enjoyed the songs and the powerful songs of the lyrics and everything.
Mm-hmm. Songs, yeah.
But come to think about it, a lot of Siana's churches don't have all the instruments that they have in other churches.
No,
But because of the weight of the song and the lyrics, you actually thought, yeah, this is the kind of song I wanna, you wanna get into.
of the song, yes. Mm-hmm. I will want to go to do, yes.
Okay. So if I may ask you, when you came to the United Kingdom, you said you went to CNS Church.
Mm.
If you don't mind me asking, what church?
I went to Mount Zion, Jesus Save, in Whitechapel.
Oh, that's the Whitechapel Church.
Yes, yes, yes.
Okay, that's my father in the Lord, George.
Yes. Apostle Shegun George.
Shegun George. Okay, okay.
Respect.
He's a very good father, a very good brother, and everything.
Yeah.
He's very good. He's very supportive, and he helps a lot of people.
No, he's more than an apostle to me. He's my father.
Yeah, he's a very supportive person. God bless you for doing your job. You know, it's not everyone that is actually a leader that has a sense of leadership, but he's got a sense of leadership, and he's a great leader.
Yeah. Mm. Exactly.
You know, he's a great leader, and yeah, and yeah, I've got to know him for a very long time, very very long time.
He is. He the most humble I've ever seen. Mm.
Even before he started his church, I've known him very very long time.
Mm.
He's a very humble and very respectful person.
Yeah.
God bless you for doing the God's job. I wish I can do a job like that, but sometime someday it might be possible. You understand?
Yeah, it might be. It might be. Yeah.
Okay. Now you started singing and you sing juju in various parties and everything. Have you ever traveled out of the UK to actually perform? Or basically you only perform in the UK?
I've traveled out of UK. I've been to Dublin.
Okay.
I've been to Holland. I and then yeah, those are the places I've been at to perform as my own band.
Been to actually sing. Okay. Okay, band.
But with other bands, I've been places as well.
Okay.
So
Okay. Now let me ask you another question. When you started singing and you move around and in the diaspora, where you do a lot of shows and everything, what are your challenges?
yeah, yeah. Hmm. Quite.
What do you go through? What the good time and the bad time?
I go through.
I need to know the bad time first. Yeah.
Okay, I go through a lot of stress waiting for the section man, the instrumentalist, you know, and that's one.
Mm-hmm. Mm-hmm. Mm-hmm.
Then two, I go through maybe sometimes you're not making enough money on stage, so you can cover up your expenses.
Mm-hmm. Mm-hmm.
And yeah, sometimes, most of the time, not even sometimes, embarrassment from the customer or from the people, like, yeah, ẹ kàlùjó fún wa now, ẹ kàlùjó fún wa now, okay, eléyìí tá à ń kọ́ nǹkan ṣé kò ń ṣàlùjó ni, you know?
Yeah. Mm.
And you want to kind of like, kí ló ń ṣẹlẹ̀, kí ló happen, ṣé ẹ fẹ́ kí n. Sometimes they say, ẹ kọ Lámìdé fún wa, ẹ kọ Bàdó fún wa. Okay, you want to hear Bado, why don't you call Bado himself?
Mm-hmm.
Or you want to hear Kiniko, why don't you, you know?
Cool.
So those kind of a thing that we do experience sometimes that makes you, that kills your morale.
That kills spirits.
Like, okay, they want you to do what is not yours. You know, it's all because a good support has not been coming from people to like make you well known.
Yeah. Yeah. Yeah.
so that people can then say, okay, sing us your own song.
Yes, sir.
We want to hear your own song.
Because when we go back to Nigeria and you sing a lot of artists like Yinka Ayefele and other guys, you can't come on stage and tell him, sing Pasuma for us.
Yeah. Yeah. No,
You know, you wouldn't have the chance to get on stage to tell him sing this style of song.
you can't even go there. Yeah, that's what I'm talking about. You know, just so to buttress that, I was playing one of my recorded performance in a friend's house, and then I was singing one of Ayefele's song that comes to my mind then.
So it's yeah, yeah,
And the old woman was asking me, is that Ayefele singing? I said, no, it's me. He said, ah, it doesn't sound like you, it sounds like Ayefele, because it's Ayefele's song I was singing.
mm, so, yeah.
So it's like that.
Yeah, a lot of people, because I remember back in the days, like 10, 15 years ago, if you remember vividly, I'll remind you,
Mm. Mm-hmm. Yeah,
Makossa becomes the rave of the moment then.
exactly. Awilo Longomba was everywhere.
Yeah. So if you go to any party and you don't sing Awilo, they'll tell you, hey, hey, hey.
You are not a good artist.
Yes, you're not a good artist. You know, you have to sing Awilo Longomba style.
Exactly.
You know, if you don't sing it, people look at you like, oh, this guy doesn't know what he's doing. This guy this, this, and that.
Yeah.
They condemn your music.
Mm-hmm.
You know, people need to understand Awilo created that style.
Mm-hmm.
We create our own style.
Style, exactly.
Support.
The style we created.
Don't condemn someone's style and let him sing someone else's style because that person is actually popular.
Mm-hmm.
Is kind of wrong, you know, and we need to preach that.
Yeah. Mm-hmm.
We need to really touch that. We need to preach it every single time. Please, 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 all our fans around the world, don't condemn artists in the diaspora, telling them to sing other people's songs. If people don't support them, they won't be where they are today.
Exactly.
So support us too.
Mm.
Let us be there so someone else can sing our songs too.
Exactly.
If we sing another people's song, we won't go up. We're just gonna be the same way for the next 20 years. So we need to create our own style and we need to let you people support us and appreciate what we're doing to make us grow.
Exactly. Thank you.
Okay, what other challenge do you actually go through again apart from that?
Disappointment from hiring the instrument.
Okay.
You know, I think I had there's a scenario whereby I was meant to start a show, a surprise party for 2 o'clock, and the instrument guy didn't come to the hall until like 5 o'clock.
Yeah. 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 Hmm.
I was there, the rest of the band is there. Everybody was waiting, and the person they wanted to surprise came in exactly 2 o'clock. They said they gave me the program. So, and to be honest with you, they gave me quite some date to write down for my shows.
Hmm. Yeah.
I mean that I was gonna play for them. They cancel everything based on that.
Yeah.
Until tomorrow, they never called me for any gig from that place. And I said to the guy, I said, you've done a lot of damage. He said, when you pray, God will make a way. I said, well, when God give you an opportunity to make a, when God makes a way for you and you just close the door by yourself, you think God is not busy to start opening another one for you?
Yeah. Close it up yourself.
You have to struggle to get there again.
So because of one's ignorant, it cost you a lifetime of losing a lot of events.
Yeah, it cost me, I'm telling you, up to today. Yeah.
See, I'm still gonna plead on behalf of my brother and other artists in the United Kingdom or around the world, or probably in the diaspora. You are instrumentalists or you are entrepreneurs that actually issue out PAs to all the artists around to perform. Please, please, please. I know you've got a lot of bookings and everything, but you need to put it in mind. If they need to play, stop playing at 12 o'clock in the afternoon, you're meant to be there by 10 o'clock. So, because you need to put all the PAs in place, do the sound check and everything before the event actually started.
Place, exactly.
But if they say come at 2 o'clock and you come in 5 o'clock, because a lot of people keep thinking like that.
Mm,
Because when I used to hire instrument as well, I have that problem.
mm.
When I tell them get there at 2 o'clock, oh, they're not gonna start 2 o'clock. Let's just get there 4 o'clock. You don't dictate when people is gonna get there. They want us there at 2 o'clock. We gotta be there at 2 o'clock.
2 o'clock, exactly.
If they're not there at 2 o'clock, that's got nothing to do with us. If you tell people you're starting your event from 2 to 10 and it's 10 o'clock, you stop your music, get to your car and go home. Because your contract is from 2 to 10.
If they decide to start 5 o'clock, that has got nothing to do with you.
To do it, exactly.
The bottom line is you're there 2 o'clock, is now their fault. You're not the one that breached the contract. They breached the contract.
They breach the contract, yes.
So you're safe. Please, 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 if you want an instrument somewhere at 2 o'clock, please be there in time. God bless you.
Mm-hmm.
Jalenke Tiwan Tiwa, he says, Buddy the building contractor, UK Limited. Okay, that's another name. That means, okay, you see, we can actually change it. BDK, B is the BBC.
Mm-hmm.
But the building contractor UK Limited, BBC. I know. Okay, that's Jalenke Tiwan Tiwa.
That's a big boss.
That's Diojo. You know, God bless you.
Yes, the biggest boss.
I've got Friday Apostle Urobo online watching us live.
Amen. God bless you, bro.
You know, thank you for coming in.
Thank you, thank you.
Right, what other challenges do you actually have in entertainment world?
Well, there are quite a lot, but just to mention a few.
Okay, I'm going to take you away from what you're actually experiencing, right?
Mm-hmm.
Now I realize when you're actually going to do a video, you do hip hop and not juju.
Mm-hmm. Mm-hmm. Yeah.
Why?
Well,
Because you're confusing me.
the thing is, the reason why I do hip hop as an album is one, with juju music.
Because I yeah. Mm-hmm.
With juju music, you got to be very, very tough spiritually, physically, and when you're not prepared for that kind of a thing, you don't want to go into it.
Mm-hmm. Mm-hmm. Yep. Yeah. Yeah.
That is that. Then I kind of find it's like I'm still coming back to the juju anyway, but I just want to like let people know that we can do this.
Okay.
We can also do that.
Okay.
And when you talk of hip hop, they sing these days, even then, it's all in high life, it's all in juju, you know.
Yeah. Mm-hmm. Yeah.
Like the last, like this new one I just released,
Yeah.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́ o, you know, when you listen to it very well, you listen to the vocal, the lyrics, you will know this is proper juju music.
To the lyrics.
We just play the beat of hip hop inside it, so like to carry the young generation along. Because sometimes I remember sometimes I had a group of young guys here in UK who were rehearsing, and I was teaching them a song,
Yeah. Yeah. Yeah.
Chief Ebenezer Obey song. No, not even that one. That one is easy. The one I was teaching them was the one they said Tinuba Bigi, Tigiba Wolomi. You know.
Uh-uh.
So when I was doing it, one of them was like, "Excuse me, are you doing incantation or what?"
Uh-uh.
I said, "No, I'm not doing incantation. It's just like a proverb that you need to understand."
Yeah.
Then I tried to explain to them in English. This is what it means. He said, "Sorry, boss, this one we have to leave it. We can't do it. Why don't you do Aimasiko Olondamueda? Why don't you do Jesu Olori O?" They are all Evangelist Ebenezer Obey song.
Yeah. Mm-hmm.
I was like, ah, these people are not ready. That's why you see an artist going to a show and he will be repeating his song, because by the time he starts singing all these songs, the people behind you don't even know it.
Yeah.
So it's very hard for you to like express yourself.
So it's very hard. Okay, I'll just ask you a question now. And Diojo actually said, I asked you a question that you sing juju outside at parties and everything.
Yeah.
Give us about 5 minutes and I'll give you the chance to actually speak to BDK. I need to quickly sort out this thing first and I will get back to you in 5 minutes. We're going to go on break. Then when we get back after that, then you can now ask questions and I will start relating to what we're talking about.
Mm.
Like I asked you a question now.
Yeah.
I said, you sing juju all around in parties and funerals and wakekeeping and everything. And but when you do your music, when you do your album or your singles out, you do hip hop music.
Yeah. Mm.
And DL now said, I've challenged him to that. Juju gospel, that's your gender.
Mm. Yeah.
So what do you have to say to that?
Well, that's why I'm saying that I'm still coming back there.
Don't worry, a lot of people's gonna ask a lot of questions, so be ready. Okay.
And then, and if you can see my first single, which is the hip hop one, which is the Afrobeat one.
Mm.
It talks about moving on in life.
Yeah.
Like regardless whatever happened to you, don't give up.
Mm-hmm.
Just keep going.
Yeah. Keep going.
Yes.
Okay.
That's if people listen to the lyrics.
No. Yeah. Yeah. We're not going to talk about your album yet till we come back after the break.
No, no, what I'm saying is, if people listen to that, they will see it's kind of gospel.
Yeah.
It's just like my boss, Ebenezer Obey, Chief Commander Ebenezer Obey, the evangelist, when they all their songs as all being a gospel song anyway.
Yeah. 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 What I'm saying is, don't throw me away.
And King Sunny Ade as well, you know.
No, don't throw me away. Don't throw me away. The question I ask you is this.
Yeah,
You sing juju, proper, proper juju when you're at parties, right?
proper. Yes. Mm-hmm. Yeah.
But when you do your album, you do Afrobeats.
Yeah. Afrobeat.
Why? Then Dia Ojo now said he has challenged you to it before that juju gospel is your gender.
Mm-hmm. Mm-hmm. Yeah.
That means juju gospel is your gender. You should be singing juju gospel outside and making your single in juju gospel because that is your gender.
Do gospel. Mm. Well, okay.
Aha, so what do you have to say on that?
What I have to say to that is I'm actually having a different view
Okay.
from juju gospel.
Okay.
As in, I want to carry the young generation along with my music.
Yeah. Mm-hmm. Yeah.
You know, these days we know what the youth are listening to. They listen to all this Omo Wobe, Omo Kinikon, you know.
Yeah.
They listen to all those, and I want to use my own kind of music to like, if God can help me to bring them back into the gospel through that.
Yeah.
You understand?
I understand what you're doing, but let me tell you one thing that you need to get straight.
So, yeah. Mm-hmm.
And one thing that you need to get straight is this. If Pasuma goes out there to sing, all this youth that you're talking about comes there to dance Fuji music, and they can still sing all the songs.
Mm-hmm. Exactly. Mm-hmm.
He didn't use hip hop music to
But not they will not sing.
and
Some of them just do, they just mime.
because no, because the reason why I said that was because I've seen a lot of concerts, I've seen a lot of shows in Nigeria that they bring all those guys to come sing.
Some of them just mime. Yeah. Mm-hmm. Mm-hmm.
As big as they are, they put the Juju or Fuji artist at the last act because that is what people want to listen to.
Mm-hmm.
They'll listen to the hip hop music and they'll still listen to that.
Mm-hmm.
You know, we can still sell, we can still win their heart. The job is actually with the parent because when parents play some music, when I was growing up in the UK, my dad usually play pam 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 pam.
Mm. I think someone said, is that the number to call?
You know, my dad always played that every Sunday morning.
Mm-hmm.
And after 2 years, I got used to it.
Mm.
Even the fact that I love other kind of music, because then we listen to hip hop music.
Mm.
We listen to gangster hip hop music, we listen to rubber dub style, but we still like that because that's a different taste.
Mm-hmm. Exactly.
It's like eating a variety of food. You know, where you can hear that sometimes you might not want to listen to hip hop music or R&B music.
Mm-hmm.
You might want to listen to juju music. But because our parents make us get used to it, we end up liking it. You know.
Mm-hmm.
So I understand your concept. Your concept is a great concept, but you need to let people understand that you have to try to balance it up. Like Dia just said, you're gonna have to balance it up.
Mm.
Let people know you as a juju artist, not hip hop artist.
Mm.
If you do juju music, you can still do the video like an hip hop music, and still attract attention to let people understand that you're juju artist, you know, and you still can sing hip hop or Afrobeat.
Mm. Exactly. Mm.
But people will understand the fact that you are still good in that. What do you have to say?
Yeah, you're very correct. Maybe we're just trying to get the balance or get the thing sorted out. But I know soon we'll get our feet on the right path.
Yeah, yeah.
But right now, I'm just trying to like get the youth.
The youth closer to you.
Yes.
Okay. We're gonna have the chance to speak to BDK when we come back after the break. But before the break, I've got someone that says, what number do you have to call up? If you want to call up after the break, not now, after the break is 07424 207882. 07424 207 882. You know, Just wait till after the break, then you have the chance to call him. Because now we're just trying to speak about things. We need to understand some fact about what is going on around town.
Sunday.
So that's the reason why we actually doing that. Now, Jelenke Tiwantiwa said, but you cannot sing Niger hip hop like Davido or Wizkid, but trust me, you have a great chance in Juju. What do you have to say to that? Because a lot of people's going to ask a lot of questions, so you should be ready to answer that.
I know, I definitely, I know I have a great chance with Juju.
Right? Yes. Yeah. Yes.
I know that, but like I said, it's all about decision making right now.
Okay. Yeah. Like they what you say now is actually decided on doing this first. So with time, it will go back into Juju music, and you're gonna be seeing a lot of Juju album singles or album coming out, and you're gonna
I mean, my next single coming out is a Juju, and then it's a Juju music, but it's still gonna be in hip hop form.
yeah, yeah,
I'm not the thing.
okay,
One of the things I don't really fancy in doing, except from party.
yeah, yeah,
Except from party, I like calling people's name, appreciating them, talking to, I mean, expressing, I mean, making them happy.
mm-hmm, yeah,
But in my album, I don't really want to start doing that. You can, the one this, look at the one my boss sang for MKO Abiola.
mm,
You know, that is my biggest boss, so ever, KSA.
okay,
The MKO Abiola, àpáta ńlá ni ẹ́ tẹnìkan ò lè rídìí rẹ̀ o, igi etí òkun kò gbọdọ̀ bínú afẹ́fẹ́.
mm,
Now MKO is not there.
yeah,
So you mention some people's name in your album, they are not there no more, you know.
mm. So what are you gonna do with that song?
What are you gonna do with that song? You can't, if you sing it to some people, they will be like, give me my own song, you know.
No, you sang it for that. Yeah, yeah. You've done it for somebody else, not me.
For somebody, you know, King Sunny Ade was singing in a party sometimes, and somebody came along, and my boss remember, someone remind my boss the song he sang for the man, for the rich man.
Mm, mm, mm,
I forgot the name of the person now.
yeah,
Maybe my boss again can remind me. Oluwaye, we are together, and the guy gets so excited about the song, and he said face to face to King Sunny Ade, he said, look, I'm not trying to offend you, but I can tell you this, you can never sing any song again that will be as good as this.
mm,
And my oga gets so upset, like, why are you cursing me?
mm,
Because inú ẹni yẹn dùn gan pé òun ni Sunny kọrin tó dùn báyìí fún.
yeah,
Ó dẹ̀ sọ pé Sunny ò lè ríru orin bẹ́ẹ̀ kọ mọ́ láéláé.
mm, mm,
You know? And but what about if you just sing a song?
yeah.
Look, what if you just sing a song without mentioning anybody's name and let the song minister to people's soul?
Sing a song without mentioning people's name. Yeah, like my last album that I went gospel, I didn't mention anybody's name because I actually yeah, it relates to a lot of people.
Yeah. Yeah. Then the song can relate to everybody.
People just pick it up and they just listen to it and just sing and they enjoy it. I didn't mention anybody's name. I didn't do yeah,
That's what I was trying to do. I don't want to be mentioning people's name, although we can't get anywhere without these people, you know, except for people that God has put stuff in.
yeah. That's why we
Yeah, I think Oluwaye has mentioned.
yeah, that's why we're bringing
Yeah, exactly.
this program on. People need to understand. We need to educate a lot of our fans and family that we don't have to mention your name before you support us.
Yeah, yeah. Exactly.
You know, you should support us, and we'll be happy to make a lot of music for you guys.
Yeah, someone said before we, I mean, sorry to, someone said to me and said, look, you want to do an album, next time you want to do an album, call my name and I will push you out.
You know. Mm, mm,
I was like, are you the one to push me out or God? You can't push me nowhere.
mm,
What about before I even release the album, you are dead or something?
mm.
I'm not saying someone should die.
Yeah, but what if it happens?
You know, what of if it happens?
What are you gonna do? What are you gonna do?
Will I still release my album and your name is still there?
Yeah, where you gone?
When you're gone.
You see, we need to speak to a lot of our fans and families to please support us.
That's what I'm talking about.
We don't need to mention your name.
If you like the lyrics, if you like the music, yeah, you have to mention people's name, and that goes a long way.
Because if you have to do a juju music, you have to mention people's name. And if you are doing hip hop, you don't have to mention anybody's name.
Okay, I got that. We're gonna come back, and when we come back, we're gonna have the chance to ask some questions on the phone, or we can still read all your comments about what question you want us to ask him. So just keep locked in. We'll be right back at you. Don't go away. This is TK Media House. Right back.
Ìwọ kọ́ ló máa kọ́kọ́ níṣòro. Ẹ̀ta kú yọ tẹ́ǹpà kó jayé orí ẹ̀ kò yá sún síwájú. Kó má sọ̀rọ̀ rẹ̀ dáadáa. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti mú bọ̀. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti mú bọ̀. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti ṣayé ayé mi. Yes o, sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti mú bọ̀. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti mú bọ̀. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti mú bọ̀. Yes o,
BDK.
Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti mú bọ̀. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti mú bọ̀. Ibi tí wọ́n fi mí sí mi lè ti sún tipẹ́. Ọmọ ti sún, ọmọ ti sún, Yes o. Ọmọ ti sún. Mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Abẹ́rẹ́ ti lọ kọ́nà òkú tó ti ń tẹ́. Ọmọ ti sún.
Cross Records.
When there is life, there is hope. Tún síwájú mọ́ lọ àìní.
BDK in the building. D to the H to the E to the N. Cross Records.
Come on now. Mo ti sún síwájú, mo ti lọ lárí.
Ìdíkẹ́ Ọlọ́run ò máa jẹ́ o. Yegede yegede ojú ti tọ̀tá o.
Ẹ jẹ́ ká má lọ.
They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pàjá ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan spoil my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pàjá ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan spoil my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
I give you all the praise. Ẹlẹ́rù ni ìwọ ló bá mi ṣe tó fi dùn tó lárinrin.
Ẹlẹ́rù níyì tó bá mi ṣe
Ọ̀tá ṣe kó bàjẹ́, kò lè bàjẹ́ láéláé.
bàjẹ́ tì.
Everything wey dem do, you dey take me higher. No be say I too much yo, ṣebí na your grace. Bí o sí ọ̀lẹ́yìn mi, mi ò jẹ́ nǹkan kan.
Nothing
Àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ.
lọ́dọ̀ rẹ Olúwa.
Àánú ni mo rí gbà òye. Àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ. Àánú ni mo rí gbà o. They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run
Ẹni ṣiṣẹ́ ló ń jẹ. They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́rù.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan spoil my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Na only by your grace, o Baba. Na only your protection dey cover me.
Na your protection
Ìwò táwa parọ́ o, bíi ká fi dálá. Àmọ́ orí ẹyẹ ni ò pẹyẹ, orí mi ò gbàbọ̀dé. Ọ̀tá lémi lémi, wọn ò rí mi bá. Wọ́n gbógun gbógun, òfò náà bá dé.
Wọn ò mọ̀ pé one with God is a majority. Irọ́ lẹ fi pa o, èké lẹ fi ṣe. Irọ́ lẹ fi pa o, èké lẹ fi ṣe. Èmi kọ́ mo ní ìbànújẹ́ o, irọ́ lẹ fi pa. Ọ̀tá mi ló ní ìbànújẹ́ o, èké lẹ fi ṣe. They wan make I sleep, make I no wake up. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́. They wan make I work, make I no chop am. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́. Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́rù. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́. They want for my joy, make I just dey cry. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́. They wan make I sleep, make I no wake up. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́. They wan make I work, make I no chop am. Kò jẹ́ Irọ́ ni wọ́n fi pa. Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́rù. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́. They want for my joy, make I just dey cry.
Ladies and gentlemen, you can see we're having a good time over here, right here in the studio, alongside my brother, in the business, BDK. This is TK him, your boy. Like I keep saying, it's getting bigger and bigger every single time. If it ain't broken, like I keep saying, don't fix it. Number to call is 07424207882. If you need to speak to BDK on this program, this is the number to call, 07424207882. I keep saying 07424207882. That is the number to call. Otumba Maulewa says, I love this music so much. The music is going to be coming out soon, so you just keep watching. It's out already, but the video is going to be out soon. It's going to be hot.
Soon, exactly.
It's going to be loud. It's going round the world.
Mm-hmm.
Before I go on, Bulale Fashions, she's in Unit 24 Sky Shopping Center, 137 to 139 Peckham Rye Lane, London EC, Southeast 15 4ST. If you need to get all your fashions done, go to Bolanle Fashion Designer, and she's going to be able to do it for you in a big style. Now, my brother,
Yes, boss.
orin tẹ́ gbé jáde, Ọlọ́run ò jẹ́, Ọlọ́run kò jẹ́, Ọlọ́run kò jẹ́, a sì máa sọ̀rọ̀ lórí ẹ̀ o. Orin àkọ́tẹ́ kọ́kọ́ ní moving on, ẹ move on, ẹ move on, gbogbo ẹ ti move on, ẹ ti ga sókè.
Move on.
Bẹ́ẹ̀ mi náà ṣe kọ́ lókè láyé mi, ẹ ti wá ga, ẹ ti move, ẹ ti ga, ẹ ti gara,
Yes. Bẹ́ẹ̀ni. Wọ́n ti ga, mo kó gbogbo ìga mi sókè báyìí pé ọmọ move on o, má gọrẹ o.
ẹ ti gara sókè bí ẹnu ò ṣe o, ìgara lọmọ
Ẹnu ọjà ìgara ṣíkì.
gara sókè. Ọ̀túnba Maulewa àti share number 07424207882. Ọ̀túnba, ẹ jọ̀ọ́, program tẹ̀lé wálé lórí náà nìyẹn, tẹ̀lé pè wá sí lórí. Number one, ìgara ìgara ni. Ok, nígbà tẹ́ ti wá gara, tẹ́ ti gara sókè. Hello, ẹ kálẹ́ o.
Hello?
Hello,
Hello, ẹ kálẹ́ o.
ẹ kálẹ́ o. Ẹ ń pè sórí Nigeria Entertainment World nílùú UK.
Ẹ kú ètò o.
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀ àti bó lẹ ti ń pè wá?
Ẹ mo ní kí n kí bọ́dà wa ní ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun wa.
Ok, kí lorúkọ yín máa o? Bó lẹ ti ń pè wá máa o?
Ẹ ohun kan náà ni ẹ jẹ́ ká àbúrò mi àmọ́ tó ń sọ̀rọ̀.
Ok.
Àjò ń fúnra rẹ̀. How are you?
Ah, dáadáa ni o.
Ṣálá ṣé mẹ́ tó ń sọ̀rọ̀?
Mi ò tí ì gẹ̀tẹ̀ o. Ohùn yẹn yàtọ̀.
Àjíwò mi ni Àjíwò.
Àjíhùn
Àjíhùn, ah, mo ti fẹ́ tó sọ̀rọ̀.
àjíhùn.
Àwọn tí yá mọ́lẹ̀ ìjìnlẹ̀ pàápàá bọ̀dé mi ni yóò ìjìnlẹ̀ pàápàá.
Ah, pam. Mo ti fẹ́ tó sọ̀rọ̀ ìyá mọ́lẹ̀ ni.
How are you?
Dáadáa ni mà, ẹ kálẹ́ mà.
Ṣàlàáfíà ló wà. Ó kú ṣe o, owó àmàròkè o.
Olúwa ṣeun, thanks for calling. Thanks, thanks, thanks.
I'm so so happy for you.
Àmín.
In fact, you really surprised me.
Amen. Amen.
Owó àmà lọ sókè wájúwájú ló máa máa lọ ló wà fún ẹ̀ṣẹ̀ o. Ibi táwọn ọ̀tá lérò pé òní dé wàá débẹ̀ wàá kọjá bẹ̀.
Àmín, àmín.
Wọ́n á máa gbé orúkọ ẹ̀ káàkiri àgbáyé láti ṣe Elédùmarè.
Àmín, àmín.
Olúwa dúró tì ẹ́, Olúwa wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Iṣẹ́ ò ní dìbàjẹ́ o.
Àmín. Àmín, àmín.
Agbára Ọlọ́run, Olúwa dúró tì ẹ́.
Àmín.
God bless you.
God, amen, ma.
And co-presenter, no, God bless you all. Yeah?
Ẹ ṣé gan máa, mo dúpẹ́ máa o.
Well, pè mí later.
God bless you. Okay.
Ibi tá a fi sí tá a di sí ṣé yẹ.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Your apple was nice. I like that.
Thank you.
That's beautiful. Your brothers are saying good to see you here, Michael and George.
Thank you. Oh, wow. That's good.
Yeah, say hello to him before we can check out our brother. Say hello.
Okay.
Hello, bro.
Hello, bro. How are you? Is that Michael?
I'm Babeki. Yes, Michael.
Yeah, Michael, how are you?
How are you? How are you?
Yeah, I'm good. I'm good. It's been a while. Don't worry.
I know.
I'm gonna call mom's phone back. I'm gonna call mom's phone back. Then we can talk better.
Oh, okay, then all right then. Be blessed.
All right then.
All right.
Cheers.
Good evening. Bye.
Okay, hello.
All right, oh.
Hello.
All right, stay blessed. Oh. Maybe later,
Okay, ma'am.
Ẹ ṣeun.
my dear.
Okay,
All right then.
Bye. Love you guys.
all right. Okay, ma'am.
Good job.
Bye bye.
Bye.
Love you too. Bye bye.
Yes, ma'am.
Thanks.
Right, ladies and gentlemen, thank you for calling. My man, like I was saying at the beginning, I know there's some calls that was trying to come in when we're actually speaking to someone. Okay, I'm going to pick up this call. Good evening. Thank you for calling Nigeria Entertainment World in the Diaspora.
Good evening.
Good evening, sir.
Ẹ kú iṣẹ́ ń bẹ, ẹ kú ètò.
Ẹ ṣé gan sir.
Olúwayé ló ń sọ̀rọ̀.
Olúayé, ah,
Olúwayé one. Olúwayé gbogbo federation.
Wọ́n ní lọ.
Olúayé Kẹ́mi Ọlágùn, Olúayé o.
Ẹ fura yín lẹ̀.
Ibrahim lẹ̀ yes o.
Mo ti ń kọrin fún látàrọ̀ yẹ, I'm really highly impressed with the program. Tí connection ẹ ṣe, ẹ kú ètò.
Olúwa.
Ẹ ṣé gan sir, mo dúpẹ́ lọ́wọ́ yín sir o.
Ọwọ́ yẹn á máa lọ sókè o.
Àmín.
Àmín, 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 àmín o.
Bọ̀dé, iwájú lọ́pẹ́ ibi tí ń rè sí o.
Àmín o.
Ìwà tó great ju Sànní lọ, wà tó great ju mí lọ.
Àmín àmín àmín.
Yeah, we've been there, we've been together for a long time. I'm for you.
Yes. Thank you, boss.
Don't worry.
Ẹ ṣe.
A bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ni.
Abẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀.
A bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀.
Eré ò tí bẹ̀rẹ̀ rárá.
Very eré ò ti bẹ̀rẹ̀ rárá. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni.
Àbí arẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Sorry, abẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
A bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹ̀fẹ̀ oníṣọ̀ anyway, orí afẹ́fẹ́ la wà. Just want to say thank you to TY
All right, sir. Thank you.
Ẹ ṣé gan sir.
Connection for the job well done.
Thank you. God bless. God
All
A dúpẹ́ sir.
bless.
right.
Yeah.
Okay, sir.
Okay, yẹ ká má da ẹ lágara, ká má gbádùn yẹn lọ.
Okay.
Ó dà sir.
Ẹ ṣé
All
Kò sí problem,
gan.
right.
sir. Yes, sir. Yes, sir.
Bye, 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 bye.
Right, bí mo yẹ ń sọ lọ, abala kínní túrẹ́jì la fi sọ. Abala kejì yìí, àwa ní pé torí pé àwọn ènìyàn fún àǹfààní àwọn ènìyàn tí wọn ò gbọ́ Yorùbá bíi tiwa, a ní ká gbé abala kejì wá ní èdè abínibí, ní èdè tiwantiwa, fún àwọn èèyàn láti mọ̀ pé ìránṣẹ́ tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi yìí táwọn ènìyàn ń pè ní PDK, oníjùjú Afrobeat ni. Ó ń gbé jùjú, ó ń gbé lọ sórí Afrobeat, ó ń gbé kó lórí Afrobeat, ó ń gbé wá sórí ẹ jọ̀ọ́, ẹ má bínú, èèyàn kan ti tún pè wọlé.
Juju.
Ó dàbẹ̀ ni pé pípè ló máa pọ̀ díẹ̀ lálẹ́. Ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò yẹn, Nigeria Entertainment One in the Diaspora. Ẹ jọ̀ọ́, ta ló ń pè wá àti bọ́lẹ̀ tí ń pè wá?
Ẹ káalẹ́ o, ó ṣàgbàtẹ́,
Ẹ káalẹ́ mọ́.
Osmute is a number.
ó ṣàgbàtẹ́,
Osmute. Ẹ jọ̀ọ́, ta ló ń pè?
Sàámú ló ń sọ̀rọ̀ o,
Sáà, my chairman.
ẹ kújọ́ mẹ́ta o,
Ọ̀gá, ẹ pẹ̀lẹ́ sà.
ó ga jù.
Ẹ bá wa yí kíní, ẹ bá wa yí ohun tẹ́ fi ń gbọ́ wa sílẹ̀.
We like music eléyìí, eléyìí tún lè ké ká o. Kí lẹ sọ o?
Ẹ bá wa yí kíní tẹ́ fi ń gbọ́ wa sílẹ̀. Ó ń repeat ara ẹ̀, jọ̀ọ́.
All right, yeah. Ṣé ẹ gbọ́ mi sìn?
Àti ń gbọ́ yín sí sà.
Yeah.
Yeah, we like new album yìí o, orí ẹ̀ wà ń bẹ̀ gan ni o.
Wow. Thank you, bro.
Keep the good work going, man.
Thank you so much.
Don't stop. Don't even look your side. Just keep going, keep it rolling. You're the best, man. Trust me, you're the best.
Thank you. Thank you, bro. Thank you. Thank you. Thank you, bro.
All right, thank you very much.
Ẹ ṣeun o.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun. Thank you.
Yes, sir.
Thank you.
Yes. Right. Album kìíní, moving on, move on.
Move on, yes.
O ti move on, o ti gara, o ò dó sójú kan, o ti move.
Yeah.
O wá kúrò, o bọ́ sí scale dí, àwọn scale yẹn wá dì dáadáa.
Mo kọ show.
Nígbà tó ti move on tán, tó ti gara, ó gara turkey, ẹ̀ nà, ó wá scale.
Mo wá tí wọn bá gara tán, ẹ wá scale di.
Ó wá scale. Ok. Ẹ scale dí yẹn, nígbà tí scale yẹn wá scale tán, kí nǹkan má bàa pojú dé, ó wá ní kò jẹ́. Ọlọ́run jẹ́ ó bá.
Ọlọ́run ò jẹ́. Oh God.
Nígbà tó ní scale, nígbà
Ẹ mọ̀ pé scene drama kan nìyẹn o.
ẹ ó gara sókè, ó gara sókè tán, ẹ gara tán, ó wá rí scale, ó wá scale, ẹ nà.
A lè fi ṣe scene drama gara chicken, gara turkey, ó wá scale di tó wá kò jẹ.
Nígbà tó wá ní pé scale yẹn wá fẹ́, ó fẹ́, àwọn èèyàn fẹ́ kọ́ ní, ẹ irọ́ kò jẹ́ o, irọ́ kò gbọdọ̀ bàjẹ́, ó gbọdọ̀ máa ṣe kí ni, ó gbọdọ̀ máa carry on.
Irọ́ kò jẹ́. Ó gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ok, nígbà tí ó ṣe album kìíní, Ó ṣe fídíò kìíní, ó ṣe album kejì, ó ṣe fídíò kejì. Ìkẹta ló tún ń bọ̀ lọ́nà yìí. Ipa wo làwọn ènìyàn kó fún ìtẹ̀síwájú iṣẹ́ yìí?
Well, so far so good. Ọlọ́run nìkan ló ti kópa because I've not seen anything from anybody or any assistance from anybody, but téèyàn bá ti ní ìrànlọ́wọ́ Ọlọ́run, ó lóhun gbogbo.
Yeah, Ọlọ́run gbogbo.
Yeah. Because Move On, ó ti pẹ́ tí mo ti ṣe, because I wasn't getting any encouragement from it. I kind of relax.
Yeah.
Ìgbà tí mo dẹ̀ tún ṣe Skeledi náà, a lot of criticism ni mo rí lórí Skeledi yẹn tó ń sọ pé ẹ́ ṣèbó ní gospel ní ẹ̀ ìwọ làbọ̀rọ̀ aṣọ tó sọ ok kátẹ̀ wá sọ pé o tẹ̀ fẹ́ kọ Skeledi, ò gbé àwọn ìdí ńláńlá síbẹ̀, ò ṣe kinní kan.
Really.
Mo ní I have to do this thing moderate kọ́ má tún sọ mí lẹ́nu.
Káwọn èèyàn má tún kó má lọ skèlé. Kó má lọ skèlélè.
So ìyẹn náà tún bomi tútù sí mi lọ́kàn pé ok, kí la tẹ̀ fẹ́ ṣe gan. Mo wá kúkú dákẹ́, but after while I was quiet that I didn't bring any,
Wọ́n á ní gbogbo kíní ò gbọdọ̀ ba nǹkan jẹ́.
mo wá kó wọ pé àwọn people yìí gan wọ́n tẹ̀ fẹ́ kéèyàn sùn kéèyàn má jí gan, Ọlọ́run dẹ̀ ní jẹ́. So I said okay, out of while I was quiet that I didn't bring anything out, pé okay, we've been working on that and ṣiṣẹ́ lọ, music orin ti wà ńlẹ̀ rẹpẹtẹ.
Yeah. Okay.
Mo kàn wọ́n pé okay, jẹ́ ká ju kò jẹ́ ìsìta náà káwọn ká tẹ̀ wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ because
Káwọn èèyàn tiẹ̀ gbọ́, kọ́ kò jẹ́. Ṣé ni pé kò jẹ́, kò jẹ́, kò jẹ́.
àwọn kò jẹ́ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè náà wọ́n pé àwọn ọ̀gbẹ́ni àwọn mo mọ èèyàn kan tó sọ pé kò jẹ́, ó ní kò jẹ́, mo ní àfàmì sí náà, ó ní kò jẹ́ ni, mo ní everybody kan ṣáà máa kó jẹ lọ,
Kò jẹ́, kò jẹ́, kò jẹ́. Ẹ nà á. Tọ́mọdé tí ń kó jẹ, ó ti lọ.
wọ́n ṣáà ti kó jẹ.
Kó ṣáà máa gbọ́n mu kó máa kó jẹ.
You know? Yeah.
Bosco Beats, London. Ó sọ pé sky is the beginning, my brother.
Yes o. Amen o.
Bọ̀dé ọmọ Adéṣẹ́gun. You know,
Yes, my pretty Bosco one.
ó ní sky is the limit.
I dey hail you, my sister. Eh? Ọwọ́ méjì fẹ́yàn kan gbà.
Bosco Beats London. Àwọn tó ń ṣe àwọn ẹ̀gbà ọrùn tọwọ́.
Ẹ̀gbà ọrùn yẹ tọwọ́ gbogbo ẹ̀.
Ah, ọ̀gá o, okay o.
Ẹ má wọlé, wọ́n máa polówó bí wọ́n máa wá, wọ́n máa yọjú sí i, àwọn kan máa yọjú.
Yeah, tọ́ Bosco Beats, ẹ ṣe polówó ọjà yín, we rebrand, we do everything.
Àwọn èèyàn tí a ní.
Àwọn àdẹ kan sáwọn èèyàn, àwọn èèyàn máa rí gbọ́.
Yeah.
Ok, torí pé àwọn nǹkan táwọn èèyàn tẹ́ rí ní àkọ́kọ́, èyí tẹ́ rí ní ìkejì, ẹ bọ̀ àwọn èèyàn tí wọ́n ń tọ́lé èwo ń sìn.
Yeah.
Ṣẹ́rí, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Nígbà tí èmi náà bẹ̀rẹ̀ tí mo ń kọ ṣáyé, tí ń kọ lẹ́sọ̀ mi, àbálàlà gbé ṣeré Èdùmàrè ló fún mi lẹ́ẹ̀bùn orin, ẹ wá gbòde orin. Àwọn èèyàn ò tí ẹ wá gbọ́. Mo fẹ́ lè sọ pé nínú album yẹn mo ṣe 2,000 copies, about 1,006 mo fi tọrẹ. But mo tún ṣe another album, Ayéle, nínú 4,000 copies tí mo ṣe.
Ayé lè wò nìyẹn, ìbò sí o.
Ah, Ayéle ni Ayéle ni title, ní title album kejì.
Ayé lè team connection lélẹ̀.
Mo wá rí i pé nínú 4,000 copies tí mo ṣe, 3,750 mo fi tọrẹ.
Ah God.
Mo wá wò pé, ah, irú ayé wò leléyìí.
Báwo ni wọ́n ṣe, báwo ni wọ́n fẹ́ pawó?
Nígbà tó yá, mo á jókòó, arákùnrin kan wá pè mí láti Nàìjíríà, Ṣẹ́gun Akínpẹ̀lú, is my producer, wá pè mí, jẹ́ ká ṣe orin kan jáde. Ọlọ́run á dẹ̀ gba ògo, ìyanu ó ti bẹ̀ ṣẹlẹ̀.
Ìṣẹ̀lẹ̀.
Mo wá jókòó, Ọlọ́run mi, èmi ṣe ọwọ́ rẹ̀ màrí omi lè ṣàìdúpẹ́ oore. Ní gbogbo ọ̀nà mo dúpẹ́, ní gbogbo ọ̀nà mo dúpẹ́ o. Èmi ṣe ọwọ́ rẹ̀ màrí omi lè ṣàìdúpẹ́ oore. Ìgbà tí ó fẹ́rẹ̀ ọkàn mi, ìwọ ló dúró tì mí o. Ìgbà tí ènìyàn gbógun wọn dìde o, ìwọ ló gbà mí o lọ́wọ́ wọn. Ìgbà tí mo wá kọ orin yẹn jáde, tínú mi wá dùn láàárín kan, máa nítọ̀, òkè láyé mi, òkè láyé mi, òkè ní Jésù mi wá, òkè láyé.
Òkè láyé mi wá gara.
Èmi náà wá gara. Mo wá gara, mi wá gara turkey o, mo gara elephant.
Ẹ wá gara pé ẹ irọ́ ni o.
Mo gara elephant, mi gara turkey, mo wá gara elephant yẹn gan seriously. And to God be the glory, torí pé wá jẹ́ gospel, mi ò dárúkọ anybody. Mi ò dárúkọ yẹn kankan. Díẹ̀ òjò wò mí lọ́wọ́lọ́wọ́, ó lè testify sí, mi ò dárúkọ anybody nínú album yẹn. But láàárín ọ̀sẹ̀ méjì, I sold 3,000 copies.
Wow.
Without mentioning anybody's name.
Yeah.
Me dárúkọ, mi ṣe any, and that was when I realized that's my calling. And I have to stick to it. Ọlọ́run dẹ̀ ń gba ògo, Ọlọ́run gba ọlá.
Yes, Olúwa ṣe.
Ibi tí èèyàn máa dé, èèyàn débẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n bóyá nǹkan tó jẹ́ káwọn èèyàn condemn àwọn eléyìí sìn, bóyá they don't want you to sing Skeledi. Irú eléyìí sìn, Ọlọ́run ò jẹ́ yìí, táwọn èèyàn ń gbọ́, Ọlọ́run tó tẹ̀ ń gbọ́ nú ẹ̀ yìí, Ẹ lè rí respond àwọn ènìyàn. Ah, eléyìí dùn, eléyìí tó yàtọ̀ sí kíní kan.
Really do, yeah.
People love gospel music.
Exactly.
I don't know how people affiliate themselves with gospel, but people just love gospel music.
Love it. Yes.
Gospel music will go a very long way. So mo lè rí challenges that you go through in the production of this album and in the production of this video. Tí n bá fẹ́ béèrè, location wo lẹ lò fún production video tẹ́ fẹ́ gbé jáde Kò Jẹ́ yìí?
Location ta lò
Kò jẹ́ kọ́ o, kò jẹ́.
is Central London ló wà.
Okay. So location Central London lẹ lò mainly for this.
We have, yes, we have other locations káàkiri, but the main one, which is the mainstream, Central London ló wà.
Okay. Okay, and what other locations wo lẹ tún lò?
A lò ibì kan ní area Kilburn.
Okay.
Yeah, a lò káàkiri náà.
So ẹ lọ káàkiri nílùú London, ìlú London náà ni majority àwọn locations tẹ́ lọ.
Nílò, yes, majority, yeah.
Ṣé ẹ ti rí sí ẹ̀yin èèyàn, ẹ lè rí pé àwọn locations yẹn lọ káàkiri, owó ló ń náyàn. Ẹ jọ̀wọ́, ẹ àti jẹ́ olórin àti jókòó kéèyàn kọ orin kì í ṣe nǹkan tó easy láti ṣe.
Kò easy o.
Kéèyàn tó wá kọrin náà tán, kéèyàn tó wá produce ẹ̀, kéèyàn ṣẹ̀ tún ṣe fídíò ẹ̀ jáde, ṣẹ̀ṣẹ̀ tó wá pe àwọn èèyàn wá, àwọn èèyàn tó fẹ́ pè yín náà, owó náà la tó máa fi pè wọ́n wá.
Ìnáwó ni.
Ẹ jọ̀wọ́,
A máa sanwó model tó máa jó ń bẹ̀.
àdúrà ló ń gbà, agbára ò kì í gbà, ṣùgbọ́n a sì need support yín náà.
Bẹ́ẹ̀ni.
Torí tẹ́ bá fún wa ní support, ìdùnnú wa ni, ìgbéga wa ni.
Bẹ́ẹ̀ni.
Nínú motto tèmi máa ń sọ nínú Team Connections band mi, motto wa ni wípé your happiness is our progress. That means pé tínú yín bá dùn, ìgbéga dé bá wa.
Àwa dé bá wa, bẹ́ẹ̀ni.
Motto wa nìyẹn. Nínú entertainment world in the diaspora, bringing celebrities close to you. Nǹkan tó fà á tí mo fi sọ yẹn ni wípé à ń gbé àwọn ènìyàn tí wọ́n ń kọrin, à ń gbé wọn ká gbé wọn súnmọ́ yín, kẹ́ ẹ lè mọ ẹ̀dùn ọkàn wọn, kẹ́ ẹ lè mọ nǹkan tí wọ́n ń go through nínú day to day life wọn.
Wọ́n bẹ́ẹ̀.
It's not an easy task láti jókòó kéèyàn kọrin, kéèyàn tó produce ẹ̀. Inú ẹ̀ náà la tún máa sáré tó lọ ṣeré. Nínú ẹ̀ náà la tún máa lọ ṣiṣẹ́ bó ojí mi ojí mi.
Bẹ́ẹ̀ni o.
Nínú ẹ̀ náà la tún máa tún dá ìyàwó lóhùn. Nínú ẹ̀ náà máa tún dá ọmọ lóhùn. Nínú ẹ̀ la tún lọ.
Lóhùn.
Ẹ wò ó, ó yẹ ká yẹn wa o.
Bẹ́ẹ̀ni.
A kú iṣẹ́.
Ah, oh, ẹ̀yin ẹ kú, èmi á kẹ́yìn pé ẹ kú wájú, ẹ kú wájú.
Àwọn náà à ń ṣiṣẹ́. A kú iṣẹ́. Kọ́lọ́run fi iṣẹ́ yìn wá ni.
Àmín Ọlọ́run.
Kọ́lọ́run gbé wa sókè. Tí Ọlọ́run bá ti ń ṣe ògo rẹ̀, inú wa ó máa dùn.
Àmín.
My promoter, my big promoter, Gbọ́láhàn Ṣónibárẹ́, wọ́n sọ pé well done Team Connections and more blessing BDK.
Amen.
Gbọ́láhàn Ṣónibárẹ́, bàbá mi, ẹ ṣé.
Ẹ ṣé wọn sà.
Ẹ máa wá lálẹ́ yìí o, aṣọpẹ́ o. Gbọ́láhàn Ṣónibárẹ́, this man is a very great man. He's got a very good heart. Bàbá yìí mo ti mọ̀ wọ́n, ó ti tó bí ọdún mélòó kan sìn. Àwọn gbé wa lọ sí ìlú Italy, wọ́n promote seriously ní Italy nígbà tó ń wà níbẹ̀. Wọ́n dẹ̀ gbé wa rìn ní Italy lọ sí Cremona, Mantova, Cremona, lọ sí Brescia, kúrò ní Brescia. I toured Italy so much back in the days through the help of this man.
Wow.
Àwọn wọ́n jẹ́ kan lára àwọn tó ṣe pé àwọn ló make Team Connection lénìí.
Olúwa ṣe.
Bàbá mi Bọ́lá Ṣónibárẹ́, wọ́n make Team Connection, wọ́n gbé wa rìn Europe dáadáa lọ sí gbogbo àwọn Italy yẹn láti lọ ṣiṣẹ́.
Ẹ ṣé gan ni o.
Abíọ́dún Ògúndarí, he is a great band member. Bíọ́dún Ògúndarí, kó tó di pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí bá àwọn èèyàn play, he's on the program now watching. Bọ́lá Ṣónibárẹ́, wọ́n try fún wa gan so much tó yẹ kí wọ́n gbé wa káàkiri gbogbo Italy yẹn. Without their support, ó ṣeé ṣe ká má kọrin mọ́ lẹ́nìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan náà ló tún rí wa náà bí promoter bíi tiwọn náà, Safeway Promotions ní Sweden, àwọn náà tún gbé wa lọ sí Sweden again. Àwọn èèyàn support. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa support àwọn upcoming artists náà. Àwọn bàbá yìí ó ti pẹ́ nínú iṣẹ́ yìí náà, ó yẹ kóun náà ti kọ́lé mẹ́ta àbí, but tí ò bá sí support, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa support ara wa.
Bẹ́ẹ̀ni o. Wọ́n ṣàánú o.
Nǹkan tá a fi gbé ètò yìí sílẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń kọrin, àwọn èèyàn ò tiẹ̀ mọ̀ wọ́n. Ènìyàn kan rí fídíò yìí lórí TV lálẹ́, ẹ máa ariwo tọ́pa ni yéé, so fídíò tó dáa tó báyìí wà láàárín láti ọjọ́, because kò sí avenue fáwọn èèyàn láti rí orí YouTube.
Kò sí, bẹ́ẹ̀ni. Bí a fídíò yìí máa fine o.
Èèyàn mélòó ló máa lọ sórí YouTube láti kó fẹ́ lọ wo nǹkan? Tá a bá ní ká gbé sórí Instagram, èèyàn mélòó ló ń lọ sórí Instagram?
Ẹ tẹ̀ tó rí, there was a time I was sharing my new this Kò Jẹ́.
Yeah.
Mo send ẹ̀ lálákọ̀ọ́kọ́ lórí WhatsApp mi. Mo send ẹ̀ again lórí WhatsApp mi. So mo dẹ̀ fi sórí DP.
Yes.
The third time tí mo send ẹ̀, mi ní dárúkọ ẹni yẹn, olórin lòun náà. Bó ṣe pè mí padà ní pé, "Ah, Ọ̀gbẹ́ni o kọ́ lè máa send gbogbo nǹkan báyìí every time, máa block ẹ o. Mo ní, ah, o fẹ́ block mi? Mo ní okay, go ahead, go block me. Àwọn tó jẹ́ tí wọ́n ń ṣe olórin wọn sọ pé àwọn fẹ́ block mi. Wọ́n á wò pé kí ló ṣe.
Yeah.
Meanwhile, tó ń bá send nǹkan sí mi, èmi náà máa share, mo máa share.
Yeah.
Wọ́n á wò pé,
Well, feel. Yeah, ẹ jọ̀wọ́ aláti máa support ara wa gẹ́gẹ́ bí olórin. Even èmi gan tí mo gbé program yìí sílẹ̀, mo máa ń bombard àwọn èèyàn pẹ̀lú messages pé program yìí máa ṣẹlẹ̀ lọ́jọ́ báyìí, program yìí máa ṣẹlẹ̀ lọ́jọ́ báyìí, ẹ wò wá.
ah, oh, tell me. Exactly. Ṣe lọ́jọ́ báyìí.
Abiodun Ogundari, Biodun Ogundari has been a band member of TKM for a very long time. Biodun Ogundari, I worked together with him, Biodun Ogundari, Biodun Ogunyemi, Femi Araba, Lajo, Amos Boyede. I've worked, Mr. Ola Odua. We've worked together in Team Connections Music for a very long time. And I'm so happy. Biodun Ogundari started his musical career in my band. He started playing music. He plays drums, but he started playing keyboard. I taught him how to play keyboard. I taught him how to play the bass. And to God be the glory, he's actually been into a lot of places playing keyboard. And in fact, sometimes don't play drums in scene. He plays keyboard and bass guitar these days. He actually fly around helping artists, in the band. And, it's not my doing, it's God's doing. Rico GQ, thank you for coming on the program. God bless you for watching, Rico GQ. And we bringing out this program for people to understand that we need to bring all these artists close to you for you to actually see what they're going through. Tá bá ní ká máa wo nǹkan táwọn tí àwọn èèyàn ń rí nínú iṣẹ́ orin yìí, kì í ṣe nǹkan tó easy.
Kò easy o.
Iṣẹ́ ńlá ni, but at the same time, bí wọ́n ṣe ń rí iṣẹ́ ńlá yìí náà, tá a bá rí support àwọn èèyàn, báwo la ṣe fẹ́ débi tá a fẹ́ dé?
Bẹ́ẹ̀ ni o.
Mo rí èèyàn kan lọ́jọ́ kan tó rí mi ní ìgboro, tó sọ mi lọ́jọ́ kan tó ní, Tim, ó yẹ kó ti kọ́lé, ó yẹ kó ti máa lu mọ́tò gbòógì ni.
Ọlọ́run ní sọ̀kalẹ̀.
Mo ní, ó dá nígbà tí mo ṣe album mélòó ló rà? Ìkíní. Nígbà tí mo ṣe kejì mélòó ló rà? Nígbà tí mo ṣe kẹta mélòó ló rà? Ó wá rẹ́rìn. Mo ní, if you don't buy it, báwo ni ìgbéga ṣe fẹ́ dé?
Kò sí o.
Bẹ́yìn bá rà làwọn máa enjoy royalty. Tẹ́yìn ò bá rà, á lè enjoy anything.
Bẹ́ẹ̀ ni.
So ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká support ara wa, k'Ọlọ́run kó ṣe ìyanu. My Biodun Ogundari says, yes, you're right. Yeah, of course, I'm right. Ó play pẹ̀lú mi for almost 15 years, and now we started going places, playing instruments. Biodun Ogundari is a very good guy.
That's good.
He's a godson to Mama Bidakun, God rest her soul.
Yeah.
He's a very great guy. He's got a good heart, and we've worked together for so long. And I call him Oko Oyibo. Torí like Òyìnbó gan, kò like ní Naija. Mo ṣe máa ń pè lọ́kọ̀ Òyìnbó. Mr. Gbenga Solomon Azayan, thank you for coming on this program. God bless you.
Amen.
Now, let me ask another question.
Yes, boss.
Do you have any regrets being a musician?
No. If there's anything I want to do more, it's music. I don't have any regret.
But you said it earlier on, pé Popsy forced you to go into music.
Yeah, that was then. Then
So now you actually
I'm in love with it.
you're in love with music now.
Yes.
You actually put the love of music in you, and you kind of love music now.
Yeah, I mean,
Okay, if I may ask you, from the time of your musical career and now, how many awards have you actually received?
yes. None.
No, I can't believe that.
No, I've not received any, none, because I've been quiet and then I have my own thinking, what I want. It's not about the award is good, when they give you an award to appreciate you.
Yeah, just show appreciation and everything.
But for me, there are things I'm working on, not even the award.
Let me tell you something. Even if you go back to the R&B singer, one of the greatest R&B singer, do you know who he is?
But if I, yeah,
R. Kelly.
yes, and
He's never received any award, and he's a great singer.
I mean, I'm saying it's the best.
He's a phenomenon, singer.
Yeah, no, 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 it's awesome.
But yeah, when you hear his voice, it's just off the hook. But at the end of the day,
No.
I think we need to address that again. But apart from that, I need to ask another question. Who is your mentor?
King Sunny Ade is my mentor.
KSA is your mentor.
Yeah.
Okay, ká tẹ̀síwájú torí a ní pẹ́ parí ètò yìí, a ní pẹ́ parí ẹ̀. Mo fẹ́ jẹ́ kó tún kọ orin sí ànẹ̀sì kan fún mi.
Ní gbogbo orílẹ̀-èdè èèyàn dúdú àti káwa kún ewéko. Ṣùgbọ́n àwa ní bàbá kan lókè tó mọ̀ pé tirẹ̀ làwa ó jẹ́ ọba mi dé, aṣẹ́gun mi dé, gbogbo ọlá àtàgbàrà àti ipá fọ́dàgùtàn tó bùn wá.
Ọba mi dé, aṣẹ́gun mi dé, ọ̀dàgùntàn tó fún wa. Ẹ wò ó, késekése lẹ ti rí kàsàkàsà ń bọ̀ lọ́nà, kàsàkàsà bàbá késekése. Ṣẹ́rí ìránṣẹ́ yìí gbàtẹ́ báyìí tó ń kọ́ Skeledi yìí tó ń kọ́ Move On, ẹ ti rò pé bóyá kò ní lè kọ orin Yorùbá. Orin Yorùbá lẹ ti gbọ́ yìí o, orin Yorùbá lẹ ti gbọ́ yìí tó já geere lẹ́nu rẹ̀, kẹ́ ẹ lè mọ̀ pé ó ń kọ Yorùbá, ó dẹ̀ tún ń kọ Afrobeat. No, hip hop náà nìkan pé Afro hip hop.
Afrobeat náà ni gbogbo ẹ̀ náà ni
Ẹ bá fẹ́ ká bá mi kú bá àjùnú lá àjùnú lásà tìbínú oko ẹmọ náà lẹ́mọ́ lọ.
same náà ni same wà.
Ok, ẹ òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, bí ọ̀rọ̀ bá sọnù òwe la fi hàn.
Ẹ ṣe òwe, òwe náà láì wá same wà.
Ok, kí ni àwọn instruments tẹ máa ń play?
Mo ń play keyboard, mo dẹ̀ ń play guitar àti bass díẹ̀díẹ̀.
Ok, àwọn ń play keyboard, wọ́n ń play guitar, wọ́n dẹ̀ ń play bass díẹ̀díẹ̀. Ok, ẹ play ní percussion kankan? Ah ah, Ọlọ́run tẹ̀ fún yín pakọ́.
Ah, the only percussion tí mo lè play agogo ni.
Agogo. Ok, èèyàn kan tó ń pè wá sórí ètò, ẹ jẹ́ ká bá wa sọ̀rọ̀. Hello, ẹ jọ̀wọ́, ta ló pè wá, bọ́lẹ̀ tí ń pè wá? Hello, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ibi tí ẹ ti ń pè wá ariwo ti pọ̀ jù ńbẹ̀, a gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Ariwo pọ̀
Iṣẹ́ wa ò ní bàjẹ́, a ní pẹ́ kúrò lórí ètò yìí, ṣùgbọ́n ká tó kúrò mo fẹ́ fọgbọ́n béèrè àwọn question kan. Kí ni best colour yín?
purple,
Pọ́
purple.
láì ṣe kẹ́ fẹ́ pop champagne.
Mo fẹ́ máa pop ẹ náà ni.
Pọ́ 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 purple colour.
Tọ́lọ́run bá ti gbàdúrà yàn, kí ẹ ṣáà máa pop lọ ni. Pop, pop, pop anything, anything popable, just pop.
Ah ah. Ok, yàtọ̀ sí pé bóyá ẹ ṣiṣẹ́ nínú band, ṣé ẹ lè dá kọrin solo?
Yes, mo lè dá kọrin solo.
Pé wọ́n pè wá pé àwọn yàrá wá sáré
Ẹ sáré wá ṣe, ah, ní party àbí ní,
solo. Wọ́n lè pè sí event pé wá sáré ṣe solo níbì kan.
ah, èèyàn máa mú soundtrack dání nìyẹn. Pé kí èèyàn mú USB dání, bí èèyàn ṣá jù sí, ju nǹkan sí nǹkan pé okay, dún jáde.
Kẹ́ ẹ jó sí, kẹ́ ẹ yẹ kó dẹ̀ gbóhùn sókè, kó lala kárí bẹ́ẹ̀.
Kó dẹ̀ gbóhùn sókè, èèyàn á dẹ̀ máa ṣe ẹyọ, ẹyọ, ẹyọ. Everybody say yeah, yeah, yeah. BDK in the building.
Ok, nínú album tí ẹ ṣe jáde, nínú singles ẹ gbé jáde, ta ló bá yín sponsor? Ṣé ẹ ní any sponsor kankan àbí ẹ̀yin lẹ ṣe fúnra ara yín, àbí ní any marketer kankan tí wọ́n ti sọ pé ok, a máa ràn yín lọ́wọ́, a máa gbé ètò yìí jáde?
Kò sí, kò sí.
So ẹ̀yin lẹ ṣe gbogbo iṣẹ́ yẹn fúnra yín.
Èmi mo ń ṣe gbogbo ẹ̀ àti publicity àti everything. Only, yeah, èmi mo ń ṣe.
Ok, tí n bá tún ní kí n béèrè irú music tẹ́ ń play, ṣé lè compare pẹ̀lú ti Nigerian music?
Well, when you look at this latest one tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe yìí, even àwọn ti Nigeria, as I'm talking to you now, is trending, as in all over the place. Every blessed day ni mo receive minimum of 10 to 15 messages from my social media.
Ọmọ ti sún síwájú.
Ọmọ, when is the video coming out? We want to, this song is a hit. Maybe you yourself don't know this song is a hit, but we are telling you now this is a hit. In fact, láti Nàìjíríà náà ti sọ fún mi pé mi bá má ṣe ní free, pé kí n jẹ́ káwọn èèyàn lọ máa rà á, kó máa download ẹ̀ lórí internet, kó máa sanwó. Mo kọ́ pé well, ìgbà tá a ti ṣe alákọ̀ọ́kọ́, tá a ti ṣe ẹlẹ́ẹ̀kejì tí ò lọ, àkọ́kọ́ pé kì í jẹ́ ká tún fún àwọn èèyàn lélẹ́yìí náà bóyá wọ́n á dẹ̀ gbà bẹ́ẹ̀.
Kán tó tọ́ wò, kán kó jẹ.
So from this one now, then with the response I'm getting, a full album will be launched very soon, which this Koje will be a bonus inside, and the rest of the two tí mo ti ṣe, so people can then have it as a full package, as an album. Yeah.
Ok, irú kò jẹ́ yìí sìn, ẹ jẹ́ káwọn èèyàn tó gbọ́ kẹ́yìn gan kọ fúnra ara yín, kọ́ má lè rò pé bóyá oyin ẹ̀kọ́ ló ṣe tẹ́yìn wá ń pretend bẹ́ẹ̀ ni pé ẹ̀hẹ́n.
Èèyàn kan ló ṣe é, táwa tún kọ.
So ẹ kọ̀ fún wọn ní fẹ́ kọ́kọ́ ra tọ́ wò díẹ̀, kọ́kọ́ mọ̀ pé èmi ni o.
Ọ̀tẹ̀ nífẹ̀ẹ́ lòmíì ṣe mí.
Kì í ṣe ẹlòmíì, ó yá, ẹ kó fún wọn kán gbọ́. Ẹ kọ̀ fún wọn ní line méjì mẹ́ta.
Kí wọ́n sọ pé the one make I sleep, make I no wake up, kò jẹ́ Ọlọ́run ò jẹ́ o. The one make I work, make I no chop am, kò jẹ́ Ọlọ́run ò jẹ́. Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́rù, kò jẹ́ Ọlọ́run ò jẹ́ o. The one for my joy, make I just dey cry, kò jẹ́ Ọlọ́run ò jẹ́ o. In first verse ibẹ̀ ń sọ pé I give you all the praise, ẹlẹ́rù níyìn, ìwọ ló bá mi ṣe tó fi dùn tó lárinrin, ọ̀tá ṣe kó bàjẹ́, kò lè bàjẹ́ láéláé. Everything wey dem do, you dey take me higher. No be say I too much yo, ṣebí na your grace. Bí o sí ọ lẹ́yìn mi, mi ò jẹ́ nǹkan kan. Àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ. Àánú ni mo rí gbà o. Àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ. Àánú ni mo rí gbà o.
Ṣé ẹ ti rí o? Òun lẹ ti gbọ́ yẹn o. Òun lẹ ti gbọ́. Ẹ ti tọ́wò bó ṣe play ẹ̀, ẹ dẹ̀ tún tọ́wò bó ṣe kọ́ kẹ́lẹ́ mọ̀ pé òun ló lórin ẹ̀. Kò sí anybody tó ní. Kò jẹ́, Ọlọ́run ò jẹ́. Ìbàjẹ́ tí ó wọlé wa, Ọlọ́run ò jẹ́.
Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ò jẹ́ o,
Òṣì àrè tí ó wọlé wa, Ọlọ́run ò jẹ́. Àìrínà àìrílò tí ó wọlé wa, Ọlọ́run ò jẹ́.
Ọlọ́run ò jẹ́, ẹkún ò ṣe, Ọlọ́run ò jẹ́,
Ẹ̀kọ́ òun ò ṣe, Ọlọ́run ò jẹ́. Gbèsè léni, gbèsè lọ́la, Ọlọ́run ò jẹ́.
Ọlọ́run ò jẹ́ o, Ọlọ́run ò jẹ́.
Ìbànújẹ́ léni, ìbànújẹ́ lọ́la, Ọlọ́run ò jẹ́. Ladies and gentlemen, this is TKM in the house. Like I keep on saying, it's getting bigger and bigger every single time. Bolanle Fashion Designer, thank you for sponsoring this program. KGC Kingdom Gift Center, thank you for sponsoring this program. If you want to get all your church's products, you can go to KGC. It's at Peckham Rye Lane, 208 Peckham Rye Lane in London. And Bolanle Fashion is at Unit 24 Sky Shopping City in Peckham Rye Lane, London South East 15 4ST. If you want to get your stuff over there, just pop in there. And ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ ẹ̀wà àgànyìn, tẹ́ jẹ ẹ̀wà àgànyìn àti ìrẹsì pẹ̀lú ayámáṣe, ẹ lọ sí Ìyá Ìjẹ̀bú, Peckham ni wọ́n sọlẹ̀ sí, Peckham Rye Lane, Unit 18, 137 to 139 Rye Lane, Peckham.
Yeah,
Ibẹ̀ ni wọ́n sọlẹ̀ sí. Tó bá jẹ́ mọ́ínmọ́ín lẹ fẹ́, ẹ̀fọ́ rírò, ẹ̀fọ́ ẹlẹ́gùṣí, gbogbo nǹkan tẹ́ bá fẹ́, ẹ lọ síbẹ̀, ó pọ̀ jaburata bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí.
Yampia.
Yeah. Like I keep on saying every single time, every Thursday, we're going to be here from 9 o'clock to 11 o'clock every Thursday. Next week, Thursday, from 9 o'clock, you're going to be seeing my guest artist on this program. And guess who is coming in next week, Thursday? Akin Manchi. Akin Manchi is coming next week, Thursday, on the Hot Seat. He's going to be talking to you guys about his musical career in the diaspora and from Nigeria all the way through. And just keep locked in, 9 o'clock next week, Thursday. It's going to be loud. It's going to be hot right here. This is TKM, your humble brother that comes in every Thursday, 9 o'clock to 11 o'clock, alongside my brother, BDK.
Thank you, people.
Do you say bye to my people at home before we go?
Bye-bye. And thank you very much for supporting and for watching. God bless you all.
Yes, me, I'll keep saying, keep watching Noble People's TV. You know, we always here every single time. Not just Nigeria Entertainment World in the diaspora that you can watch. Keep locked in to noblepeoplemedia.com and you can watch every program that you need to enjoy.
Yes, Noble People. Yes, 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 yes.
There's Yoruba program, there's English program, there's Nigerian program that's coming up on noblepeoplemedia.com.
Noble People TV Entertainment. Yes.
You can just log into it and you can watch it live. Keep it locked in. Sooner or later, it's getting bigger every single time. This is TKM Media House, and I'll be back at you next week, Thursday. Thank you for watching. See you.
Ọ̀tá ṣe kó bàjẹ́, kò lè bàjẹ́ láéláé. Everything wey dem do, you dey take me higher. No be say I too much yo, ṣebí na your grace. Bí o sí ọ lẹ́yìn mi, mi ò jẹ́ nǹkan kan. Àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ. Àánú ni mo rí gbà òye. Àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ. Àánú ni mo rí gbà o. They wan make I sleep, make I no wake up. Kò jẹ́ ẹni ṣiṣẹ́ ló ń jẹ. They wan make I work, make I no chop am. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́. Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́rù. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́. They want for my joy, make I just dey cry. Irọ́ lẹ fi pa, irọ́ lẹ fi pa. Kò jẹ́, kò jẹ́.
Your protection dey cover me. Ìwò táwa parọ́ o bíi ká fi dálá. Àmọ́ orí ẹyẹ ni ò pẹyẹ, orí mi ò gbàbọ̀dé. Ọ̀tá lémi lémi, wọn ò rí mi bá. Wọ́n gbógun gbógun, òfò náà bá dé. Wọn ò mọ̀ pé one with God is a majority. Irọ́ lẹ fi pa o, èké lẹ fi ṣe. Irọ́ lẹ fi pa o, èké lẹ fi ṣe. Èmi kọ́ mo ní ìbànújẹ́ o, irọ́ lẹ fi pa. Ọ̀tá mi ló ní ìbànújẹ́ o, èké lẹ fi ṣe. They wan make I sleep, make I no wake up. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́. They wan make I work, make I no chop am. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́. Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́. They want for my joy, make I just dey cry. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́. They wan make I sleep, make I no wake up. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́. They wan make I work, make I no chop am. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́. Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́. They want for my joy, make I just dey cry. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́ o. Ah, yeah.
My life like no tomorrow, mo ti sún síwájú. Mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti move on. Ibi tí wọ́n fi mí sí mi ti sún tipẹ́. Ọmọ ti move on. Ọmọ ti move on. Yes, so èmi ni wetin happen, wetin ṣẹlẹ̀ yìí? Forget your sorrow, ká wọlé ká lọ wà mọ́ kókó wà mọ́ gbàgbé ká gbọ́ mi sí mọ́jọ ẹ̀ dáadáa ká jọ gbéra wa ṣọlẹ̀ káríra wa fi. Shake your shankolo dance for me. Shake your shankolo dance for me. Kó dàbí tí ilẹ̀kẹ̀ ní kí a mọ̀ sá kó yá sún bèbè sókè jọjọjọ. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti move on. Gbogbo wọn ti bẹ̀rẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Ọmọ ti move on. Ibi tí wọ́n fi mí sí mi ti sún tipẹ́. Ọmọ ti move on. Yes o.
Mo ti lọ mọ́ wọn lọ́wọ́ yé. Abẹ́rẹ́ ti lọ kọ́nà òkun tó di mo ti lọ mọ́ wọn lọ́wọ́ yé.
Bàbá mi báwo ló ṣe jẹ́ bá bèbí ẹ mọ́ra òun tàbá fi sílẹ̀ lẹ́nu ẹran tó. Ìwọ kọ́ ló máa kọ́kọ́ ní ìṣòro. Ìrẹ́ta kú yọ tẹ́ǹpà kó jayé orí ẹ̀ kó yá sún síwájú. Kó má sọ̀rọ̀ rẹ̀ dáadáa. Mo ti sún síwájú, mo ti lọ Lánrewájú. Ọmọ ti sún síwájú, ọmọ ti jẹun sókè. Ọmọ ti move on.